Lápẹẹrẹ gidi gan-an ni fún gbogbo ọmọ Yorùbá àtàtà. Orí ni ọmọ Adéyẹmọ ọba ti kú ọ̀tá ìbáyọ̀. Wọn ní alákọ̀ọ́rí ọmọ ti lọ. Wò ó, èyí tí wọ́n rò yíyẹ olúwọba ńlọ kúkú sẹ́. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàṣẹ́bẹ̀ lọ wà. Ọjà máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba òkúri. Tó o bá ti dàbí wèrè pọ́jọ́ òní ó tó pé ńkọ́, kí lọ fẹ́ wá láàrin àwọn ọmọ adarí mú gan. Tàbí tó o bá ti dàbí kí ọmọ láàrin ìgbẹ́, kí lọ máa ṣẹ̀dá òfin irọ́. Ọjà máa dúpẹ́ lọ́wọ́ alágbẹ̀dẹ àyànmọ́ ọba tó fi ọ́ dára tó dùn. Ọmọ Adéyẹmọ o, ìwọ náà kọ́ Olódùmarè ọba ní gbé ọ lárugẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Sunday o, Sunday o, Sunday o.
Mo jẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Yéè máa gbọ́, o ti gbogbo ọmọ Adéyẹmọ o, o dé wọn mọ́lẹ̀ pátápátá, wọn ò lè mí mọ́, o ti kó wọn láyà jẹ́ wọn ò lè sóge, wọ́n ṣẹ̀rù bà wọ́n, ọjà wọn láyà wọn ò lè mí fín mọ́, o ti fi ojú ńlá fọ́ igbá oró ní ẹ̀yẹ́ dànù. Ọmọ Adéyẹmọ tó pọ̀ wọ́n bá tiẹ̀, ọmọ ọkọ ló kún ọmọ àlè. Ìwọ náà bí bàbá dojú dé àfù bí ọba ṣe sí ẹja fọ kí ni bẹ nínú ọ̀gán. Ọmọ Adéyẹmọ ti dún mọ̀wúrú mọ̀wúrú, bí ọ̀pá ní kọ́ pani, bí ọba ní pani kó yé dún mọ̀wúrú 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 mọ̀wúrú. Sunday ọmọ Adéyẹmọ ó ti di bí àlọ́ yìí. Yé ẹjẹ ọmọ mú ewé kókò tó bá lè bí ọmọ bẹ́ẹ̀, tó bá fẹ́ fọ̀yà kó máa fọ̀yà gbèrègèdè sàǹgbà ọ̀rọ̀ máa fọ́ kú ẹni bá wọ́ bẹ́. Ọmọ Adéyẹmọ ti di bí àlọ́ yìí. Sunday o, ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà yé yé orí ìdá pé ọmọ Yorùbá àtàtà, ọmọ ọkọ ní ọ̀ ó ṣeun bẹ́ẹ̀ lọmọ ọkọ ṣe. Ìwọ lọ pa Gàmbàrí nípa ìsìn. Sunday ọmọ Adéyẹmọ wọ́n pa Gàmbàrí nípa ìsìn, wọ́n pa Fúlàní ọ̀ya onítọ̀ ọmọ ẹgbẹ́ Sunday Ìgbòho ṣà yéé pẹ̀lú àwọn bàbá rẹ lọ òrò ọmọ kẹlá mọlẹ́nílé mo sùn lẹ́ẹ̀kan ọmọ àjàtìyàn yìí sílẹ̀ àwọn bàbá rẹ. Mo dé mo dáàrin òde, mo wá di méjì bá rẹ ta àlọ́, mo di méjì bá rẹ jì àgàdà, mo di méjì bá rẹ gbẹ̀dínlógún ó kan ilà àárọ̀ bẹ́ẹ̀ ní kókó ilé wa àgàdà nínú bí àwọn rẹ ọmọ gbọ́dọ̀ akọ̀yìnsọ ọlọ́pọ̀ yẹn sì gbalẹ̀ ọmọ Adéyẹmọ o. Yéé náà ni o. Yéé Sunday Igboho sàmà kú ogun ní náni lógun, ògùn ní náni lógun, ògùn ògùn ló ní ilé àárọ̀, ògùn ni wọ́n fi jagun. Yéé bẹ́ẹ̀ wọ́n jẹ́ bóògùn òyì ẹjẹ́ anara wa lóògùn ọ̀nà. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho sà lónìí ilẹ̀ Yorùbá gbòmìnira dandan ni máa wá gbọ́ o.
Àṣẹ.
Ìlànà Olódùmarè ni wọ́n máa lò ọmọ Adéyẹmọ o. Dákun mọ́rùn làwọn oníṣẹ́ ẹbí ẹ̀tọ́ kálukú mọ̀ fi dùn wọ́n, orí kálukú ló gbé ọdẹ kò tó dùn. Wọ́n á máa gbọ́ o. Gbogbo ọmọ Yorùbá tàtà ẹ̀ wá lóye, ẹja fọwọ́pọ̀ ká gbé ẹni tó lù wá fi sẹ́ ká gbé lárugẹ gidi ni. Ẹni méjì wọ̀ wọn ò dùn ẹjọ́ òròdù lọ sí. Ibà méjì kọ́ o, ẹni tó lù wá fi sẹ́rán wọ́n yàtọ̀ sí ẹni tó fi ara wọn. Sunday ọmọ Adéyẹmọ tó láti wá akọni tiwa, akọni jagunjagun ọkùnrin tààrà gbọdọ̀ kẹlẹ́. Ọmọ Adéyẹmọ wọn á máa gbọ́ wọn fẹ́ sùn pàtó fún wọn ni. Ẹni tó bá ní kó òkú ní kékeré kó máa fọwọ́ ara wọn síra wọn. Wọ́n ní kàkọ́ máa síra rẹ̀ kúkú dànù. Ìmọ̀jú ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀jú ìmọ̀jú ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀jú ìmọ̀jú ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀jú ayóyè pọ̀ ní kú lọ́wọ́ ọmọ gbá kékeré tó kékeré ìdáhọ́ inú ọmọ gbẹ̀yìn àgbẹ̀dẹ òsì bàtàrí òní kúrú odò kò tẹ̀. Máa gbọ́ o, àwọn bàbá bàbá rẹ tó ti wà ní ibùgbé ìdájọ́ wọn máa fọwọ́ tì ọ́ gẹ́gẹ́ ni. Àwọn alágbá jagun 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 tí wọ́n lè jagun ṣáájú ilẹ̀ Yorùbá, wọ́n máa fi ọ́ tì ọ́ gẹ́gẹ́ ni. Oòduà Ọlọ́fin Ọbàtálá Báṣọ̀run Àjàká Àjàngẹ́tẹ̀lẹ̀ ẹ̀fọ́fọ̀ gẹ́rì nánàfọ́kúta nánàfọ́kúta òun lẹ̀ lẹ́rù òun lẹ̀ lẹ́rù ọmọdé kò ní sábà agorílá ọmọdé kòkó alùpùpù àbá ògèdèǹgbé ẹgbẹ́gbẹ́ngbòrò lè jẹ́sà Ṣàngó. Máa gbọ́ lọ́sẹ̀ tó máa dé ẹ̀mọ́ ń bọ́ Ṣàngó tí mọ́ ògùn làyà wáyé náà. Ọmọ Adéyẹmọ Ìgbòho Ṣàngó ló ti gbòdìgbòdì tiẹ̀ ṣe ọ̀pọ̀ arúgbó alárúgbó lọ́nù kó lọ rè jó ògùn làyà ọ̀sẹ̀ pẹ̀yàrín kẹ́ni máa ń dẹ bàbá rẹ lọ òrùkàtàrí gbàgbà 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 kẹ́ni máa ń dẹ bàbá rẹ lọ alárúgbó parúgbó. Sunday ọmọ Adéyẹmọ ní oṣù olùkọ́ di gbangba. Sunday ọmọ Adéyẹmọ ó ti di gbogbo ọdún, ó ti wà lókè, ẹni bá ní ọjà kọ́kọ́ máa kú ni. Máa gbọ́ o, torí má bẹ̀rù ọ̀tẹ̀ mọ́ ó rí ní gbogbo fùrùfúrú labalábá tí wọ́n ń dìbò lẹ́kùn. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà ó rí bí wọ́n ti ń wọṣọ àkísà. Máa gbọ́ o, yẹ gbogbo ọmọ Yorùbá àtàtà tó bá lóye akọ́dà ayé ọgbọ́n ọmọ Adéyẹmọ ní ẹja fọwọ́ tì ká tì í débi tó lápẹẹrẹ ẹja kọ tẹ́lẹ̀. Èmi tún bẹ́ẹ̀ wọ òtún mi kò lè gbé wa débi kankan fa akọ́dà ayé ọgbọ́n ẹja kọ́ ká bí ẹni tó wọ́n fi sẹ́ni lárugẹ ni. Ẹ máa gbọ́ oyin bó ní ẹsẹ̀ wọn máa fara òní ni igi igbó sórí pọ̀ wọ́n dìgbẹ́ ẹ̀rí ni àwọn àgbàlagbà.
Mọ́ gbogbo tó bá ti àrọ̀ ọ̀rọ̀ mọ́. Àwọn tó mú kọ́jọ́ òná wáyé má ṣe pé o, ṣùgbọ́n má jẹnu rẹ̀ ó gbófo. Gbogbo tó bá pátápátá àrọ̀ ní ọmọ àrọ̀ mọ́. Wọ́n máa fèyí ṣe lọ́lé, wọ́n máa fèyí ṣe lọ́lé wa kì í ṣe é mọ̀. Wọ́n lè fi lérè wípé ta lọ́kùnrin ìwòsàn lápẹẹrẹ lágbájá ni tàmẹ̀dùn ni ìmọ̀lẹ́ akéwìrè ọmọ wọn lÓgbómọ̀ṣọ́ ajílété. Mo bólúwa mi dúpẹ́, mọ́ kẹrù àgbà.
Mo kí gbogbo wa pé a very good morning and welcome to Koiki Media Live. Mo kí my beautiful sister, ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á fi àlàáfíà sára. Iṣẹ́ kan lèmi náà fi bẹ̀rẹ̀ yìí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí late night. Mo kí ìyá tó bí mi lọ́mọ dáadáa. Mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ mi pé wọ́n kú àdúrótì, wọ́n kú rọ́jú. Mo tún kí màmá mi lẹ́ẹ̀kan sí dáadáa. Tí bá wá kí màmá mi tán, mo kí gbogbo ẹ̀yin màmá lálùbáríkà tí Ọlọ́run bẹ Elédùmarè tí ó ní kí àjọ máa bẹ. Sister Gbémilékè, mo kí yín. Mo kí ìyá mi Sarah Oyèlọ́wọ̀, Túndé Samuel, mo kí yín. Tony Ages, mo kí yín. Jimoh Nasiru, Prince Adeola àti gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Ọláyọmí Kóìkí lèmi jẹ́. I am based in London. Fẹ́ni tí ó bá fẹ́ mọ ibi tí mo wà, London ni mo wà. The broadcast this morning is just about 3 o'clock nílẹ̀ mọ́, ó kù díẹ̀ ní London tí mo wà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa káàkiri gbogbo àgbáyé. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí TikTok. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí Instagram and àwọn tó dẹ̀ máa darapọ̀ mọ́ wa in the course of the program. Màá play anthem wa, but mo kẹ́gbọ́n mi, bàbá dáadáa, Kúnlé Ṣítà. Dúpẹ́, mo dúpẹ́ Adijat Onítìrí Abíọ́lá. Ọláyọmí Kóìkí lèmi jẹ́. Mo mọ̀ pé your last broadcast was yesterday lórí Ìjìnlẹ̀ ní on the 11th July 2023. Mo gbọ́ díẹ̀ nínú ẹ̀ kó tó di pé mo lọ sùn, torí mo rí pé for one hour o kàn repeat the same thing, o ò rí nǹkan kan sọ. But mo fẹ́ jẹ́ kó mọ̀ pé gbogbo threat tó ń gbé jáde pé o ti kọ lẹ́tà ságbàáyé kan tó máa wá bá wa threatening àwọn tí wọ́n ń ṣe Yorùbá Nation bíi Ọláyọmí Kóìkì àti gbogbo àwọn media tó kù, but you were specifically about Omeyo àti my brother, bàbá mi dáadáa, ẹ̀gbọ́n mi dáadáa, Ìjáyà Ìjáyà. I am not speaking on behalf of those two, but let me tell you directly. Anytime tí lẹ́tà ẹ̀ bá ń bọ̀, à ń dúró de lẹ́tà yẹn. Ibi tí a ti jọ fa wèrè lọ́yàn lórí nǹkan tá a jọ gbé dání, bóyá àgbáyé kúkú bá wa tètè jọ gbọ́. We are waiting. We are waiting patiently, patiently for whatever letter. A ti rí i pé o ò rí nǹkan kan sọ mọ́, o ò ní anything to say again. So gbogbo tó kù tó ń sọ nísìn is what they call rhetorics. You are repeating yourself anyway, because mo bẹ̀rẹ̀ sí ń gbọ́ ẹ at exactly 10:15 títí di 11 o'clock. Repetitive ni gbogbo tó sọ látòkè délẹ̀ kó tó di pé mo decide láti lọ sùn. But mo realize pé you need a medical help. Bíyà o tí wà where you need a big medical help, o ní láti ní kó gbé lọ sí hospital, kó lọ tọ́jú ẹ̀. O reference iná tí mo fi jó ẹ, ìwọ ṣe dárúkọ pé Kóìkì, ìwọ tó fi iná jó mi, báyìí báyìí ló máa ṣe ìyá tiẹ̀ náà, àbí báyìí báyìí ló máa ṣe bàbá ẹ̀, àbí àwọn ará ilé ẹ̀. Mo sọ fún ẹ pé wọ́n ì tí bí 13 ẹ̀dá tó bá ń ṣe program ní anywhere, o ti kúrò lọ́dọ̀ ṣóyẹ kó whatever, ọ̀dọ̀ Ìjìnlẹ̀ tó wà pẹ̀lú àwọn Wálé Àlè àti Green for God àti gbogbo àwọn tẹjọ́ ń tanra yín lórí. Ó dà pé ẹ tí understand in tó ń pè ní Yorùbá country. Ó dà pé ẹ ń fi pé ẹ bá bẹ̀rẹ̀ Yorùbá nation, Ẹ tẹ̀ máa lé àwa kúrò lórí ẹ̀. Ó dà ń pórí ẹ̀ àti ìjìnlẹ̀ àti gbogbo yín àti Wálé Àlè. Ó dà ń pẹ́ tí ń born bastard. Ó dà ń pé wèrè ń ṣe gbogbo yín lọ́tùn lósì. Ó dà ń pé ẹ̀ tí understand. Bàbá mi Stephen Emmanuel, mo mọ̀ kẹ́tẹ́ wà lórí program. Ẹ ṣé gan ni, thank you so much. Ọlọ́run bá wa pẹ̀lú àdẹ̀kú àdúrà tàṣẹ lánàá. Àwa wà, àwa náà ṣàdúrà, but kò ń ṣe ìtí Dúpẹ́ ń sọ. So ẹ jẹ́ kí n play anthem and then we will start the program. Dúpẹ́, I am responding back to you again. Mo fi nájú ẹ, but nígbà tó máa sọ lórí program ìjìnlẹ̀, o ò ní wait láti sọ pé Ọláyọmí Kóìkì tó fi nájú mi, báyìí báyìí ló máa ṣe yá ẹ, báyìí báyìí ló máa ṣe ẹ. Ò tí tó bẹ́ẹ̀. Tó bá dán wò, ó máa dán tán. Mo tún pé orúkọ ẹ léèní láàárọ̀ yìí, èní ní 12/7/2023. Mo sọ pé irọ́ ló gbé dání, ò gbé nothing. Ó ní wọ́n reveal address ẹ, ó ní wọ́n reveal privacy ẹ. Ó ní privacy kankan mọ́. Ó dà pé ò tí understand pé ó ní privacy. Ó ti fa wèrè lọ́yàn lórí Yorùbá Nation tó ní ó fẹ́ kọlù, torí pé òmìnira ni wọ́n gbé dání, Yorùbá Nation làwa gbé dání. Ó ní wọ́n invade privacy ẹ̀. Ǹjẹ́ o mọ̀ pé Diana gan, bó ṣe jẹ́yàn gbòógì, wọ́n invade privacy ẹ̀? So who the hell are you tó ní wọ́n invade privacy ẹ̀? O láìkọ́ lọ sí privacy ẹ̀. No, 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 kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ìwọ ló wá wọnú ìtagbédání tó fẹ́ dàrú, tí o wọnú ẹ̀, tí o pín gbogbo group káàkiri gbogbo àgbáyé. Ó nítorí owó tó fún wọn lórí YouTube. Ṣé wọ́n rò pé owó YouTube táwọn èèyàn ń gbà òun lówó táwọn politician ń jí ní Nàìjíríà in millions and billions of dollars? Wàá gbọ́ díẹ̀ láàárọ̀, ó kù díẹ̀ ní mò ń bọ̀. Dá play anthem wa. Má bínú, lẹ́gbọ́n tí battery yẹn ti lọ́lẹ̀. All right, let's use this other phone. Okay, àmọ́ reason tí audio yẹn jáde. Ẹ jẹ́ ká lo fóònù mi. A gbọ́dọ̀ play anthem wa ká tó máa bá program lọ. Mo mọ̀ pé Ayọ̀ Brown àti Fúnkẹ́ Bello àti àwọn dogs ẹ̀, wọ́n ti wà lábẹ́ program, wá jíṣẹ́ fún ẹ padà. But tó bá bí ẹ dá, àní kí wọ́n dárúkọ Láyọ̀mí Kóìkì. Gbogbo tó ṣe ń sọ yẹn kékeré ni, ó ì tí dárúkọ mi, but o reference. Mo mọ̀ pé iná tí mo fi jó ẹ yẹn, wọ́n ti show fídíò yẹn fún ẹ, iná ẹ̀ dẹ́ máa jó ẹ pa ni. Orílẹ̀-èdè kàgbéga, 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 ìgbàgbọ́ bá ti bẹ̀rù, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ìṣọ̀kan ní kẹ́ jẹ́ tẹ̀síwájú.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára.
Ọmọ Odùduwà bọ́ sí ipò.
Sípò ẹ̀tọ́ rẹ̀.
Ìwọ ni
Ìwọ ni
ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Gbogbo adúláwọ̀.
Mo kí Eunice Uchechi, good morning to you, my beautiful sister, and all hail Biafra and all hail Ambazonia. My name is Olami Koiki, and this is Koiki Media Live. It's a live transmission, so that you're aware. It's 8 minutes past 3 a.m. London, England, precisely, where I am also based. At least I am bold enough as one of the activists And also one of those asking for the right to self-determination. I can at least give you an idea ibi tí mo wà so that you don't have to worry yourself looking for me. I am currently based in London. Mo kí ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa, ẹ̀gbọ́n mi, daddy mi, uncle mi, Dara Joe. Thank you so much. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí Instagram as well. Mo kí bàbá mi Stephen Emmanuel, mo kí bàbá wa Alànà, Professor Emeritus Adébánjí Akíntóyè, bàbá dáadáa, bàbá tó nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, mo kí wọn dáadáa. Mo kí Ìgbòho Òòṣà, ìmọ́lẹ̀ Yorùbá, the Yorùbá hero tí federal government fẹ́ pa sínú ilé, tí ó di pé wọ́n ò rí pa. Ẹ ṣé gan ni, Ọ̀kúdára Joe. Thank you so much fẹ́yìn tẹ́ darapọ̀ mọ́ wa ní gbogbo àgbáyé. Ọ̀pọ̀lọpọ̀ wa náà la máa ń béèrè pé ǹjẹ́ Yorùbá Nation tá gbé dání, kí ni difference ẹ̀ pẹ̀lú n tí Dúpẹ́ Adijat? Torí a ti realize pé ó ní orúkọ kan tó ń pè ní Àdíjá tí ó wà nínú orúkọ tí ó ń lò. Ó yọ Àdíjá yẹn, ó yọ kúrò, kò ń reference sí, torí kò fẹ́ yẹ kẹ́ mọ̀ pé òun ń jẹ́ Àdíjá, orúkọ ẹ̀ ń jẹ́ Àdíjá. Ilé ẹ̀, ó ní tó bá dárúkọ lórí program wọn, ó ní kó bá òun send ẹ̀ sí òmìnira2022@gmail.com. Èmi á tẹ̀ rò pé wàá máa lo .org, .com, but mo realize pé level ẹ̀ kò tí kúrò níbi tó wà náà. Number one, ó gba 5 million petition tí ọ̀pọ̀lọpọ̀ yẹn ṣe wàhálà lé lórí ní orí platform kọ̀ọ̀kan ni a ti ṣe wàhálà yẹn. Ó gba gbogbo data yẹn lọ. Ìwọ wá ń sọ̀rọ̀ privacy pé ìwọ need privacy tiẹ̀, o ò like káwọn èèyàn bá wọnú privacy ẹ̀. Sùúrùlérè nílé tí ó reference sínú certificate tí ó ti wà in circulation. Let me say this clearly, UK lèmi wà, so that in case tó bá fẹ́ kọ lẹ́tà sí àwọn lọ́yẹ̀ tó máa wá represent ẹ ní UK, so that wàá lè mọ wọn ní láti ṣe wàhálà London. Tó bá dẹ̀ need the full address, send message sí mi directly pé Ọláyọmí, mo need address ẹ, kó lè kọ lẹ́tà sí ẹ, ká lè fi gbé ẹ lọ sí court àbí whatever tó bá fẹ́ ṣe. Èmi á máa dúró sórí gbogbo rhetorics tó ń present all the time. Kò sí any weight kankan lórí ẹ̀, but àwọn gullible tí wọ́n sì believe ẹ̀, àwọn ló ń sell gbogbo nonsense yẹn fún. O ò lè sell nonsense fáwọn mọ́ nítorí pé àtìjà ẹ̀rọ ẹ̀ àti rí pé you are a big liar. Number one, mo tún sọ lẹ́ẹ̀kan sí, Sùúrùlérè ní Adéníran Ògúnsọ̀yà nílé tí ó fi sínú marriage certificate yẹn. Ọláyọmí Kóìkì lèmi ń jẹ́. Tí wọ́n bá tún send fídíò eléyìí náà sí ẹ, kẹ́ add mọ́ evidence tó ní òfin kó káàkiri lọ sí bóyá MI5 àbí Scotland Yard àbí United Nations àbí ICC. You must be a crazy woman. Mo sọ fún ẹ pé èmi ni máa finish ẹ completely. Ó ní wọ́n fẹ́ assassinate ẹ. Kí la fẹ́ assassinate ẹ fún? Kí ló wà lára ẹ? Ṣé igbá ẹ̀yẹ la ṣe fẹ́ assassinate ẹ ni, àbí kùkùté tó jẹ́ la ṣe fẹ́ assassinate ẹ? A ní láti assassinate ẹ. Ìta máa ṣe fún ẹni pé irọ́ tó gbé wá sínú Yorùbá Nation, òun la máa assassinate. Okay, why do we need to kill you? A ní láti kill ẹ. Àwa tá a ṣe Yorùbá Nation for 3 years kó tó di pé èṣù kùkù tí ẹ ó wọnú lédè láti wá interfere, nítorí pé lótìtọ́ ìwọ náà claim ọmọ Yorùbá pé Yorùbá nìyẹn, but tá bá wà lọ́wọ́ bọ̀, ọmọ Fúlàní ló máa fẹ́ jẹ́ níwèé, because north ni ó dàgbà sí. Ó kàn ń lo gbogbo ọ̀rọ̀ Onítìrí yẹn, ó kàn fi ń kàjọ òní. But let's leave that aside.
Ó ní wọ́n invade the privacy ẹ̀. Let me say this: o ò tí ì mọ ta jọ ń fà lórí irọ́ tó gbé síwájú wa tí àwa ti capture kó tó di pé àwọn tí wọ́n ti capture ẹ̀, àwọn ni wọ́n sì ń buy that lie. Lie yẹn tí o gbé wá yẹn, òun làwa ń sọ fún gbogbo èèyàn pé irọ́ ló ń pa. Ó ti yẹ nísìn. And we studied you nígbà tó dé. We thought, a rò pé èèyàn gidi nìyẹn. Àwa realize pé òun ṣèyàn gidi. Gbogbo ẹnu la fi sọ, o kì í ṣe èèyàn gidi, torí pé èèyàn gidi kò ní ṣe bí wọ́n ṣe ní òfin ṣe yẹn. Tó bá jẹ́ pé ọmọ tó bí dáadáa nìwọ, ò ní ṣe bó ṣe ṣe yẹn. But ó ti ṣó pé ọmọ alátìká nìyẹn láti ilẹ̀, torí pé àwọn ọba tó jù ẹ́ lọ gan, bó ṣe fẹ́ ṣèjọba lé wọn lórí tí wọ́n ní wà wẹ́ẹ̀ ìyẹn láì tí understand. Ó dà pé ò tí mọ tó gbé dání, ó dà pé ò tí ní understanding in tó ń sọ pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wẹ́ àti ìjìnlẹ̀ tí gbogbo yín tẹ́jọ́ ń ṣe fàbú lórí social media. Mo sọ fún ẹ pé gbogbo ohun tó ṣe ń sọ yẹn kò tí ní any weight kankan, nítorí pé it's lies. You have presented lies and o á ti realize pé o ò ní kankan tó lè sọ mọ́. Mo tún sọ sẹ́, o ò ní anything tó lè push síwájú wa mọ́. O ti rí pé a ti capture ẹ. Ṣé o mọ̀ pé mo bí ẹ láwọn so many questions láàrin ìgbà tá à ń ṣe together? Tó bá rántí pé níjọ́ kan we spoke for almost close to 2 hours. Mo record ẹ lóòótọ́ o, but gbogbo conversation yẹn, my wife was listening. I don't record you because I see no reason to record you. Èmi believe pé nǹkan tá a jọ gbé dání nígbà yẹn pé òtítọ́ ni. Tó bá ń ṣòtítọ́, èmi ò ní send my own personal details. Mo ní email ẹ̀ sí ẹ tó mo dẹ̀ ní evidence ẹ̀ with my signature. Àṣé bó ṣe gbà lọ́wọ́ mi náà ló gbà lọ́wọ́ ṣó yẹ kó rí Comrade Ṣọlá kò gbọdọ̀ kú. Èmi ò mọ̀ bí ó gbà lọ́wọ́ Sami Japan, bí ó gbà lọ́wọ́ Ìjìnlẹ̀, bí ó bíyà àwa méjì yẹn nìkan ló target for a reason. Di kórí pé látijọ́ tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó ti ń debunk ẹ nísìn, ìyẹn wá soft landing ni, kò dẹ̀ lè rí soft landing lọ́dọ̀ tèmi, because as far as I'm concerned, she's just as nonentity as anything else. But òun kọ́ mo bá wá sórí program láàárọ̀ ẹ̀. Ṣọ rántí pé nígbà tí à ń bá ètò yẹn lọ, tó dé ní around March, ó ti pé one year tó ti wọnú Yorùbá Nation, tí ó wá change reference yẹn. Òyìnbó dẹ̀ máa ń sàn kankan pé ìjọ tó bá ti change orúkọ tó ń lò, ó ti di alias. Ìwọ ló change reference Yorùbá Nation sí òmìnira after tó dé ni. But for the fact that I believe pé ìkọ̀kan náà ni gbogbo àjọ ń ṣe, I question ẹ̀, nítorí pé I assume pé you are bringing a reality on the table. Lẹ́ẹ̀kan sí, nígbà tó dé ní March, let me say this, a ti rewind padà sẹ́yìn, torí tí wọ́n bá wo film tó bá yí ẹ, mo ṣe wo Extraction 2, ó ṣẹ̀ jáde ni. Ẹni tó bá mọ film tó ń pè bẹ́ẹ̀, ó wà lórí Netflix. Òun ni mo wò throughout lánàá. Wọ́n ń pè ní Extraction. Number one, ó dé through èèyàn kan ni. Ìwọ ò ṣe bẹ̀rẹ̀ òmìnira Yorùbá yẹn without láti wá sọ́dọ̀ tiwa? Ò ní láti wá sọ́dọ̀ tiwa náà. Ó yẹ kí wọ́n bẹ̀rẹ̀ tọ̀dọ̀ tiẹ̀ directly. Tó bá mọ̀ pé n tó fẹ́ ṣe yẹn, o lè ṣe without àwa, ó bá bẹ̀rẹ̀ on your own, kí wọ́n náà bẹ̀rẹ̀ sí ń polongo, kí àwọn èèyàn wá súnmọ́ ẹ, kí wọ́n náà wá extract this, kó extract that, kó lè jẹ́ kí o rí nǹkan tó fẹ́ ṣe ṣe. But ó ti rí i pé kò sí bó ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀, kò sí ọ̀nà tó lè gbà, kò sí bó ṣe fẹ́ gbé kalẹ̀. O nídìí Bàbá Akíntóyè, o nídìí Ìgbòho, o nídìí àwọn tí wọ́n ti ń run affairs yẹn lọ. Farabalẹ̀ kó gbọ́ mi dáadáa, torí mo mọ̀ pé òwú wà létí ẹ. Òwú tó kó sí ẹ létí, àwa la máa bẹ yọ kúrò. Mo sọ fún ẹ pé o need medical help. Mo dúpẹ́ Adijat Onítìrí Abíọ́lá, Tí ilé tó fi sílẹ̀ nígbà tí ó náà ṣèyàwó pẹ̀lú the late MKO Abiola, Adéníran Ògúnsọ̀yà ló wà. Èmi dárúkọ bẹ̀, number 9 Adéníran Ògúnsọ̀yà. Ọláyọmí Kóìkì lèmi jẹ́. Tètè add ilé mọ́ application into fi send. Number one, kò sẹ́ni kankan tó náà fi assassinate ẹ̀, but a fi assassinate irọ́ tó gbé wá tí evidence dẹ̀ wà. Òun ní wọ́n invade the privacy ẹ̀. Ṣé ìwọ mọ̀ pé ìwọ ti invade the privacy 5 million Yorùbá people, 5 million Yorùbá people tí wọ́n fún ẹ ní nǹkan pè ní orúkọ wọn, date of birth wọn? Kí làwọn kan ta tún fill sórí? Ẹ rán mi létí, kí làwọn kan ta fill sórí petition yẹn? Kí làwọn kan tí a kọ sórí petition yẹn? Ẹni tó bá rántí, ẹ jọ̀ọ́, torí pé orí brain mi ó pọ̀ gan. Kí làwọn kan tó gbà lọ́wọ́ wa? Ó dà pé òun rántí nǹkan tó gbà lọ́wọ́ wa. Ìwọ ń sọ̀rọ̀ privacy, ó ní privacy kankan mọ́. Privacy ẹ, ó gba email lọ́wọ́ wa. Lẹ́yìn orúkọ, name, ó gba age, ó gba email. Kí làwọn kan tó tún ní ká fill nínú petition yẹn? Ẹ̀yin èèyàn wa, jọ̀ọ́, ẹ rán mi létí briefly so that kí n lè reference sí nǹkan tí mò ń sọ ní àárọ̀ yìí. Ọláyọmí Kóìkì lèmi jẹ́. Ó gba location wa, ìwọ ọ̀rẹ́ fáwọn ní location, ìwọ ń gba location lọ́wọ́ wa. Wọ́n ní home address wà níbẹ̀. Ó dà ń pé o ti ń ṣí èrè. Lẹ́ẹ̀kan sí, Adéníran Ògúnsọ̀yà ní Sùúrùlérè, níbẹ̀ ní àdírẹ́sì tó wà lórí marriage certificate ẹ̀. Ṣé wọn pé marriage certificate yẹn, number one, òun sọ pé Nasarudeen, no, Nasarudeen àbáwọn Islam àbí gbogbo wọn nísìnyí, a lè sọ pé gbogbo wọn gan sẹ, we cannot trust any one of them, torí pé ó gba local government, torí at the end of the day kò sí nǹkan tẹ́ lè fowó rà. Ó gba status wa. Ó dà pé ò mọ in tó gbà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Ó ti fa wèrè lọ́yàn. Wèrè tó dẹ̀ fà lọ́yàn yẹn, a máa bẹ́ẹ̀ fa tó tán lẹ̀. Lẹ́ẹ̀kan sí, I, Ọláyọmí Kóìkì, I have mentioned your details as Modúpẹ́ Onítìrí Abíọ́lá. No, bó ṣe ló kọ́ nìyẹn, Modúpẹ́ Ọlá. Jẹ́ n tún wò dáadáa, jẹ́ n bẹ́ẹ̀ wò dáadáa ní sùúrù. Wọ́n send ẹ̀ sí mi, but tó mọ̀ pé mi ní lọ́wọ́ tẹ́lẹ̀, tó mọ̀ pé mi ní lọ́wọ́ ẹ̀ n tí wọ́n send sí mi yẹn àti tó fún èmi náà, ó correspond. But at the end of the day, àwọn tí wọ́n ti finúfíní wò, wọ́n ní fake ló gbé jáde. Fake bó ṣe gbé òmìnira jáde, fake yẹn náà ni n tó rù jáde fún wa. So the lies that you think we will not find out, state of origin, wọn ló gba state of origin náà. Ìwọ wá ń sọ̀rọ̀ privacy. 5 million Yorùbá people bá tẹ̀ sọ pé àwọn gullible tó ṣì wà pẹ̀lú ẹ̀, wọ́n agree láti fún ẹ ní details yẹn. Àwọn tí wọ́n wá náà, wọ́n fún ẹ ní details yẹn mọ́ nísìn tí wọ́n dẹ̀ ti fi sí ẹ lọ́wọ́. Kí ló rò pé o gbà lọ́wọ́ wa yẹn? Ó ti gba privacy lọ́wọ́ wa now. You have collected our privacy. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Ẹ fún mi ní just few minutes. Fẹ́ mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Kò lọ bẹ́ẹ̀. I don't think you know what we are dealing with. Ó dà pé ò tí mọ tí gbogbo adájọ́ gbé dání. Ìwọ gba privacy lọ́wọ́ àwọn èèyàn through Koiki Media, through all our media. Ìwọ wá ń sọ̀rọ̀ pé à ń invade the privacy ẹ̀. O tún gba signature tèmi, Ọláyọmí Koiki. You collected my signature. I gave you my signature. You took my signature. Títí di wákàtí, o disclose kí ló fi signature mi ṣe, kí ló forúkọ mi ṣe, kí ló fi data mi ṣe. Apart from after tó ti gba 5 million lọ́wọ́ àwọn èèyàn tán, ó ṣẹ̀ wá gba private information tèmi. Ó request ẹ̀ ní, kò ń ṣe pé mi mo ní à Dúpẹ́, mo fẹ́ fún ẹ ní signature mi, bá ń tọ́jú ẹ̀ pamọ́. Ó dà pé ò mọ meaning signature. Tó bá mọ meaning ẹ̀ ni, ò ní máa ṣe sọ nísìn pé mo kí gbogbo ẹni tẹ́ wà lẹ́nu iṣẹ́, mo kí ẹ̀yin tẹ́ tí ń darapọ̀ mọ́ wa. Dizzy Man 123, mo kí ẹ. Mo kí Emmanuel Julius Shako, mo kí ẹ. Wọ́n ló tún gba phone number náà. Ẹ màá wá pé gbogbo ẹ̀ jáde lẹ́yìn kọ̀ọ̀kan. Phone number èyí tí bá miss níbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ rán mi létí. So one two 3, 4, 5, 6, 7, 8, 9. Ó gba name, ó gba age, ó gba email, ó gba location. Ṣé location yẹn àti home address ṣé kan náà ni? Ó gba local government, ó gba status, ó gba state of origin, ó gba phone number, and you are now talking about that some people are trying to assassinate you. Let me first debunk that nonsense tó ń sọ pé fi assassinate ẹ. We don't have any reason láti assassinate ẹ because kò sí nǹkan kan tó wà lára ẹ̀ tá fi assassinate. Ó ní àwọn bàbá Akíntóyè àti Ìgbòho ló rán wa ń ṣẹ́ náà, wọ́n ní láti rán wa ń ṣẹ́. Mo ti bímọ, ọkùnrin ni mí, mo dẹ̀ ṣe máa bímọ dáadáa tó pọ̀ torí bàbá tó bí mi náà bí tó pọ̀ dáadáa ni. Ìwọ kọ́ ló máa ṣẹ̀ sọ fún wa pé bàbá Akíntóyè máa rán wa ń ṣẹ́. Bàbá Akíntóyè rán wa ń ṣẹ́. Èmi lèmi ránra mi iṣẹ́, èmi Ọláyọmí Kóìkì, èmi lèmi fi details ẹ̀ lẹ̀ sórí live transmission ní fake marriage certificate tó send sí mi àti tí ó ń circulate. Mo check ẹ̀, mo rí i pé template kan náà ni. Àdíjà wà nínú orúkọ ẹ̀, Mọ́dúpẹ́ọlá wà nínú orúkọ ẹ̀, Onítìrí wà níbẹ̀. You were age 25 ní 1985 according to that details. Age 25 nìyẹn as at 1985. Mo máa ṣí information nìyẹn, mo ń dúró kí fóònù mi kó load ni torí pé wọ́n send ẹ̀ sí mi. Let me say this clearly to you. Yeah. Màá ó ní ìtọ́ gbé jáde yẹn ẹ na ẹ Anwarudeen Society of Nigeria certificate of marriage. Ìyẹn ìgbà tó fẹ́ ó mọ̀ pé ìwọ tó wá tọwọ́ bọ wèrè lọ́yàn, a máa fa gbogbo in tó wà lára ẹ̀, a máa fà jáde, especially after coming to lie. Òde àti wá rí i pé ò ní kankan tó fi sọmọ́. All you are doing now is you are repeating the same rhetorics. She must explain what she's doing with the private and personal information. Ó gba private and personal information gbogbo ọmọ Yorùbá. Ó wá ní kó má reveal tẹ. I am now going to reveal all the information tó wà lórí bíbá. London lèmi base. Legal expert ẹ sọ fún wọn pé mo ti fi details ẹ síta, kó tètè kọ lẹ́tà síbi ká lè tètè fa tó yẹ ká fà tán délẹ̀ pẹ̀lú ìwọ, torí pé ìwọ náà máa gbádùn, ó máa padà wá appear ní court, torí n tó bá mú mi fi lọ court, ó máa wá appear. Lọ́yẹ̀ ẹnìkan kọ́ ló máa wá, ó máa board the plane wá wá sí London. London tí mo wà yìí, àjọ máa ṣe case yẹn ní London ni. I don't think you know what you're talking about. O ì tí mọ ntajọ́ ń bára wa fà. Let me a ní láti ka ti Moshood MKO Abiola, gbogbo èèyàn tí mo yẹn Káṣímáwá Abiola, wife Modúpẹ́ọlá Adijat Onítìrí, number 9 Adéníran Ògúnsọ̀yà Street, Surulere, òun ni address tó fi sílẹ̀. Ó ní wọ́n béèrè pé occupation, business manager ló kọ síbẹ̀. You were age 25. Abiola was 47 years old níjọ́ náà lọ́hùn. So ó ti show pé definitely gbogbo táwọn èèyàn sọ yẹn náà, bẹ́ẹ̀ náà ló ṣe rí. So and I think that's about it. So nígbà tí wọ́n wá gba petition lọ́wọ́ wa, tó deceive wa, tó deceive gbogbo ọmọ Yorùbá láwọn tí wọ́n ti accept ni o, torí a rí pé àwọn idiot tó wà lamẹ́ríkà, tó wà ní UK, tó wà ní Canada, tó wà ní Nàìjíríà, tó wà káàkiri, a rí pé àwọn yẹn wọ́n tí accept pé irọ́ ló gbé dání. Ìwọ àti UN kankan ọjọ́ jókòó sẹ́niwẹ̀. Gbogbo fàbú tó ń sọ káàkiri pé ẹ mo kí ẹ jáyàjáyà, bọ́dẹ̀ ṣe kọ certificate yẹn, òun lélẹ̀ sórí ẹ, wọ́n gbé olè sí Dúpẹ́ 419 marriage certificate, Dúpẹ́ Onítìrí, 9 Adéníran Ògúnsọ̀yà Street, Sùúrùlérè. Kò sẹ́nì kankan tó ń fi kú lé ẹ. And this is also going on my own status. Fẹ́ni tó bá fẹ́ wò, mo ti fi sórí status èyí tí a fi ń ṣe studio number. Tí bá parí, màá gbé sórí the other one as well. Let me say this clearly to you. Ó rí i pé nígbà tó dé ní March, mo fẹ́ rewind padà sẹ́yìn, torí tí wọ́n bá ń wo movie, tí movie yẹn bá yé ẹ, wàá rewind ẹ̀ láti lè mọ ibo ló ti ṣe mistake nígbà tó ń wò lọ. Nígbà tó dé ní March, tọmọ ẹ dé, Wọ́n mú ẹ dé bí ọmọ ọ̀dọ̀ ni. Ó mọ̀ pé tó máa mú ọmọ ọ̀dọ̀ lọ sí ilé èèyàn tuntun, a máa tó bá jẹ́ pé ilé tó fine, ah, ọmọ ilé ṣe fine báyìí, ah, ọmọ ibi báyìí ni máa kú sí, níbí ló máa kú sí. That was exactly what you did. You invaded us. Ìwọ ló wá invade wa, torí pé o ò lè ṣe in tí bàbá Akíntóyè ń ṣe yẹn until tó bá wọnú wá bá wa. Gbọ́ mi dáadáa, there was no way you could have started your own. Farabalẹ̀, farabalẹ̀, kó gbọ́n tí mò ń sọ fún ẹ, torí pé mo rọra calm, and especially because it's early hours of the morning. Nígbà tó wá invade wa, there was no way tó lè ṣe fún rẹ̀, so ó nídìí láti go through. Mo kí ìwà pẹ̀lú ẹ̀wà. Oh, I didn't even see you in time. Má bínú, my beautiful auntie. Whether you're with me or not, your name and Yeyoge are two beautiful names. Kiss kiss. Kò ń ṣe bíi pé afẹ́fẹ́ yín. You are my auntie. Yeyoge náà ti lọ́kọ, èmi dẹ̀ ti láwọn ìyàwó tó tẹ́ mi lọ́rùn, tó dẹ̀ ń satisfy mi dáadáa. Mo dẹ̀ ń ṣe ní ṣìnà. Kò sẹ́nì kankan tó máa ní láti jọ́ta tí ń ṣe Yorùbá Nation, mo wá kẹnu sóhun no, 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 torí pé ó wà lára tó ti sọ fún èmi nígbà tí mo bẹ̀rẹ̀ Yorùbá Nation pé tó bá máa tẹ̀síwájú lórí ìrìn àjò yìí, sá fún obìnrin, má jẹ́ kóbìnrin kankan kó sí ẹ. Tó bá fẹ́ fẹ́ obìnrin míì, ẹ̀hẹ́n, ẹ̀yin ò ṣe problem, but má wàá lo Yorùbá Nation kó fi máa bá àwọn obìnrin kan sọ̀rọ̀ pé ẹ sister mi. No, no, no. In 3 years, kò tí sẹ́ni kankan tó lè mọ evidence yẹn jáde pé láti bá ẹ má bínú, mo kàn divert díẹ̀ ni, pé láti jọ́ta ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, ẹ bọ̀bọ̀ kan Kóìkí yẹn, ẹ wá ń kùn sí mi lẹ́yìn, ẹ àjọ wa ń sọ̀rọ̀, àjọ wa ń ṣeré ipá. Ìyàwó mi wà lókè. I am satisfied with my wives, so ìyẹn tó mi, ó tó mi, ó tó mi jẹ. Èmi ṣèyàn bẹ́ẹ̀, mo dẹ̀ ṣe onídọ̀tí láti jọ́ tí mo ti dé UK, so kò sẹ́ni kankan tó máa jáde ní UK tó máa ní, ah, bọ̀bọ̀ tó ń lọ yẹn. No, torí mo jáde nínú ilé tó dáa. So bó ṣe jẹ́ ni. Mo kí ẹ dáadáa lẹ́ẹ̀kan sí, ìyá mi dáadáa lálùbáríkẹ́, má bínú, ìyá wa Ọmọlára Ìyábọ̀ Àjàlá àti Agbájé Wàsíù, ìyá wa Eunice, thank you so much. So lẹ́ẹ̀kan sí, ìwà pẹ̀lú ẹ̀wà is a big aunty, ó tẹ̀ ti ní àwọn grandchildren already. So àdẹ̀nkẹnu síyàwó níyàwó àbí sister oní sister, torí àjọ wa gbé Yorùbá Nation kí ẹ wá take advantage. Have not, kò tẹ kò wọ́n tí lè mú evidence ẹ̀ jáde. So that is about that. Now, coming back to the virus woman tó pè rẹ̀ ní Dúpẹ́, mo ń play padà sẹ́yìn kẹ́yìn èèyàn náà kẹ́ lè bá mi follow conversation yìí. Nígbà tó fẹ́ dé lẹ́ẹ̀kan ṣiṣẹ́, ó ní platform kankan tó fẹ́ dé sí, but ó ti prepare game yẹn látẹ̀yìn, torí pé ó ti wà aware pé kò sí bó ṣe fẹ́ wọlé sí àwọn people yìí lára tí ò ní gba ọ̀dọ̀ ẹni tó jẹ́ bàbá wọn. Ṣé o mọ̀ pé tó bá yẹ pé wá direct nísìn tí ẹ mo fi dárúkọ brother wa tó gbé ẹ wá, kò necessary. Tó bá yẹ pé lórí platform ẹnìkan lẹ jọ ń sọ̀rọ̀, ó mọ̀ pé kò lè ní meaning kankan lọ títí, ó bá lo sweet talk. But for the fact that mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé, má bínú, ẹ má yẹ kí n máa kíyín kíyín torí a máa distract too much. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí, ó wà very very important. Yeah, ó gba agenda wa náà. Ẹ ṣé gan ni, bàbá wa Stephen Emmanuel. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí different platform, and we are fully in this program. Mo máa pọ́ ti wà lábẹ́ ọ̀tún báyìí, ìjìnlẹ̀ gan máa wò mí báyìí. I'm sure pé òun náà wà nínú program báyìí, torí pé ìyẹn ọmọ tó ń sọ ìyẹn ti wà, ó ti wà diverted completely. Bí àwọn dem promise ẹ̀ lamẹ́ríkà ni, torí pé ìjìnlẹ̀ Jídé Ìgè jẹ́ ká mọ̀ nígbà tí gbogbo àjọ ń ṣe world media pé ojú owó ń pọ́n ẹ. Èmi kọ́ ni mo sọ, evidence wà. Jídé Ìgè ló sọ bẹ́ẹ̀. Ó ní ojú owó ń pọ́n ìjìnlẹ̀. Ó dẹ̀ fi sọ fún Jídé, àmì ohun tó bá wọn kálukú ló lè lọ. Bí atọ́kì ò pẹ́ mọ́, ó fi sá lọ sí Amẹ́ríkà. So bí àyẹn làwọn tó wà lamẹ́ríkà, gbogbo àwọn bàbá tó wà lamẹ́ríkà yẹn, wọn náà máa fún ẹ ní lẹ́tà invitation, àwọn máa push ẹ tó máa fi bí a ò ní gba visa, bí a visa Yorùbá, visa òmìnira country ló máa fi wọ Amẹ́ríkà ni. Ìyẹn lèmi dúró dè. Bóyá bí Turkey ṣe ń operate ló ṣe ń operate tó ń parọ́ fáwọn èèyàn. Bóyá bí Turkey ṣé o mọ̀ pé mi ti dé Turkey dáadáa, ìlú tí mo sì mi dẹ̀ ń lọ ni. Kí n tó mú ẹ ni mo ti ń wá Turkey. Èmi ní status, èmi ò tí ì rí wọ́n kò travel lọ sí UK, èmi ti lọ Turkey. Ní tó bá dẹ̀ mú mi lọ Turkey, mo ní right of entry.
Ó rà ń pò mọ́ tán pè bẹ́ẹ̀. Mo ní right of, ó mọ̀ pé mo wá bẹ́ẹ̀ ní Turkey, that means pé mo ní right of entry láti wọlé wá báyìí àtàwọn ọmọ Yorùbá tó wà níbẹ̀. Ìwọ ò tí ní right of entry láti wá sí UK. Tó bá ní right ni, probability wà pé wà ti wọnú UK. So America tó ń promise ẹ yẹn, bóyá òmìnira 2022 visa òun ló máa fi dé America yẹn. Born bastard, gbogbo yín pátápátá. Mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ later. Now, nígbà tí Dúpẹ́ dé, impression tó fún wa ni pé òun gbé kankan dání wá, but kò lè wọlé wá bá wa, penetrate wá bá wa bẹ́ẹ̀, especially our medias. So kí ló ṣe? Ó ní kó introduce òun sí leader Yorùbá Nation. So nígbà tó mọ̀ pé ìwọ ò lè dá ṣe fún rẹ̀, because tó bá yẹ pé ò lè dá ṣe ni, wàá ti ṣe bó sọ̀rọ̀ lórí Yorùbá Tòótọ́ TV, torí ibẹ̀ láriwo ẹ ti kọ́kọ́ jáde. Gbogbo yẹn náà game plan ni. Gbogbo yẹn àti realize pé game plan ni. Ẹ lọ pariwo Abdulsalam 1999, kí 1999 constitution tèmi ti sọ̀rọ̀ ẹ̀ for Ọlọ́run ló mọ how many months tàti fi ń tèmi ò bá tẹ̀ sọ. Citizen AY, àwọn Odùduwà TV, ojoojúmọ́ ni Citizen AY fi bà 1999 constitution jẹ́ láti fi educate àwọn èèyàn. But nítorí pé ó ní vocal voice lóòótọ́, a lè dispute yẹn, vocal voice yẹn ló lọ lò lọ́dọ̀ plan work pẹ̀lú Yorùbá Tòótọ́, whatever. Ó mọ̀ kí blogging platform làwọn yẹn. Number one, kò ń sórí CNN láti rí ẹ, kò ń sórí Al Jazeera láti rí ẹ, kò ń sórí WION láti rí ẹ, kò dẹ̀ ń sórí BBC. Kódà BBC Yorùbá ò tí interview ẹ títí bá ṣe ń sọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí ẹni tí ó ń sọ pé òun ti gba country fáwọn èèyàn. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní làákàyè, gbogbo ẹ̀yin ṣebí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní ẹ̀ ń follow ẹ̀ yẹn. Mo kí mummy wa Sarah Oyèlọ́wọ̀ lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin grandma àti ẹ̀yin tí ẹ máa wò later. Ṣòrántí pé tó bá jẹ́ pé ẹ̀yin tí ẹ̀ ń follow ẹ̀, ẹ̀ ní brain ni, BBC Yorùbá wà nínú Nàìjíríà. Ẹ béèrè pé kí ló dé tí kò tí ì rí interview pẹ̀lú BBC Yorùbá, but ó lo platform kan which is just a YouTuber, because bọ̀bọ̀ tó lọ lò tí ariwo ẹ fi jáde, bọ̀bọ̀ yẹn máa ń ṣe different videos, ó ní followers tó pọ̀ lóòótọ́, which ta mọ̀ pé ẹ bá ara yín ni. Ó ra platform, ó ra template yẹn lọ́wọ́ ẹ̀ pé jẹ́ wọ́n á pariwo lọ́dọ̀ tiẹ̀, because Ìbàdàn ni mo wà ni wọ́n send fídíò yẹn sí mi. Láwọn kan ní Àkóìkí, ẹ ṣé o ti rí fídíò yìí? Mo dẹ̀ wò, mo ní pé, ah, Abdulsalam ló bá 1999 kan ní kan jẹ́. Okay, yes, in tó ń sọ kò in the same thing làwọn náà sọ, in tó ń sọ lèmi náà ti ń sọ, but o kò fi voice, o dẹ̀ lo deceiving. But gbogbo time tó ń jáde yẹn, ìwọ náà tọ́jú àwọn information kan pamọ́, irú full name ẹ òun gbé jáde, but òun lo Tabiola pẹ̀lú ẹ̀, but ó jẹ́ káwọn èèyàn mọ̀. Ṣé o mọ̀ pé nísìnyí tó ń pariwo Jésù Jésù, kò sẹ́ni kankan tó mọ̀ pé Àdíjà ló ń jẹ́, nítorí pé ó ò fẹ́ jẹ́ kó mọ̀ pé ẹ̀sìn tó bá wọ̀nyàn lèèyàn lè ṣe. Ó ò fẹ́ jẹ́ ká mọ̀ real details ẹ̀, ó tọ́jú yẹn pamọ́. When you came in March, tọmọ ẹ dé, we thought, okay, Bàbá Akíntóyè ló ní ẹ̀yin media mi, torí pé bàbá ti lọ sí UNPO kó tó di pé àwa media a bẹ̀rẹ̀ sí information and formation, débi pé àwa dúró ti bàbá yẹn níwájú, àdúró ti lẹ́yìn, àdúró ti lẹ́gbẹ̀ẹ́, àfi bàbá Akíntóyè sáàárín wa pé anybody tó bá fẹ́ destroy bàbá yìí, àwa náà máa destroy ẹni yẹn, anybody. And you have tried to, o ti fẹ́ try láti destroy bàbá Akíntóyè, torí olórí burúkú bàbá bomb bastard tó ń pè ní Adéníran lòṣì, tó yẹ pé kò ní kú síbi táwọn ọmọ ẹ̀ máa wà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, olórí burúkú bàbá yẹn tó lọ dúró ti bàbá Akíntóyè, tó instigate oríṣiríṣi, torí pé a mọ̀ definitely, torí pé tó o bá ràn wá láti palace, mo fi gbogbo ẹnu sọ̀rọ̀, èyí nílà ká ìdìmọ̀ bá sọ, torí mo fi sọ̀rọ̀ sáwọn ọba wa, but a mọ̀ pé láti palace kan ló ti gbé yẹn dìde pé kó lọ dúró ti bàbá Akíntóyè, pé ní tí bàbá Akíntóyè ṣe yẹn, ó nídìí ká mójútó, kó má ba ìrìn àjò Tinubu jẹ́ fún wa, torí pé the same palace yẹn pè wá títí títí èmi àti Ìgbòho, I refuse àlọ. But bàbá Adéníran lórí burúkú lòṣì tí àwọn ọmọ Yorùbá tẹ dáwọ́ rédíò, Tọ́wọ́n á náà wà kówó rédíò jẹ. Àsìkò mo fẹ́ fún ọ lọ́rọ̀ tiẹ̀ délẹ̀ nísìn, mo ń padà bọ̀ lọ́dọ̀ ní tìrì díẹ̀ tí wọ́n wá ní èmi kówó rédíò jẹ. Yes, èèyàn kan ló máa introduce èèyàn kan sí èèyàn kan pé ẹ bá wa ṣe nǹkan kan. Kò sẹ́ni kankan tó jẹ́ ọmọ Yorùbá láyé yìí, èèyàn kan máa introduce èèyàn kan sí nǹkan kan ni. Àtẹnudẹ́nu la ti máa ń ṣe nǹkan fún yàn. Ah, Kóìkì, mo gbọ́ pé o máa ń ṣe removal. Bẹ́ẹ̀ ni sà. Ah, ṣé wàá bá mi move ẹrù mi ní next week? Èyí báyìí ló máa cost yín. Mo lè wá débẹ̀ kí wọ́n á sọ pé, ah, iye tẹ́ fẹ́ gbà yìí tí mo fẹ́ gbà yìí kò rí bẹ́ẹ̀ mọ́. Mo ń bọ̀ lọ́dọ̀ ní tìrì o. Mo kàn fi reference sí Adéníran. Mo fẹ́ kẹ́ mú bíbá dání dáadáa torí olórí burúkú ló ṣí ẹ̀ torí ilé zọ́díò kan. Mo fẹ́ fún ẹ lésì tẹ́lẹ̀ níbọ̀, mo fẹ́ fún ẹ lésì yẹn délẹ̀ nísìn. Ọláyọmí Kóìkì, ò ní kú síbi táṣọ ẹ wà. Olórí burúkú Adéníran, ìwọ ni mo bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ta ló jẹ́ professor? Mo apọ́n ẹ lé tẹ́lẹ̀ nítorí bàbá Akíntóyè ni. Ṣó mọ̀ pé palace lọ ti rán ẹ wá? Ó rò pé mi àti Ìgbòho àmọ́ gbogbo alámọ̀ yẹn, torí pé a ti rí wàá rí pé tó bá yẹ pé wọ́n ní làákàyè ni. Ìjọ kan tá ṣe meeting nínú ilé Ìgbòho, ṣó mọ̀ pé inú pálọ̀ kékeré la ní kó jókòó sí, ìwọ àti ìyá olórí burúkú yẹn? Ìyá yẹn wà lára àwọn tí ó lọ endorse Tinubu. Inú pálọ̀ tó pàdógan sí, inú ibẹ̀ la ní k'Adéníran jókòó sí. Ààrẹ ó feel uncomfortable, ó fẹ́ mọ tá à ń ṣe nínú pálọ̀. Èmi, Ìgbòho pẹ̀lú àwọn tó kù, mo fẹ́ go into details, àwa nìkan láwa ní pálọ̀ Ìgbòho, main pálọ̀ ẹ̀. A ní k'Adéníran jókòó sí, kó jókòó sí small pálọ̀ rẹ̀. Ó ń bí bàbá Akíntóyè, bàbá Akíntóyè nínà jókòó sí ibi tó ní ká jókòó sí yẹn. Tó bá yẹ pé rọ́ ni mò ń pa, ẹ pé àwọn tó mọ inú ilé Ìgbòho pé Kóìkì sọ pé níjọ́ kan bàbá Akíntóyè wá àti Adéníran, ó wá fi ṣe meeting, pé bóyá mo wà nù meeting yẹn or not, bóyá Adéníran wà nù meeting yẹn or not, wá confirm fún yín. But n tẹ́mi bá sọ, ẹ lè expect kí Ìgbòho sọ, torí pé Ìgbòho ní láti sọ gbogbo ọ̀rọ̀. Èmi mọ ibi tí mo máa sọ̀rọ̀ dé, mo mọ ibi tí mo ní sọ̀rọ̀ dé, but mo sọ fún yín pé olórí burúkú ni bàbá yẹn. But ẹ mọ̀ pé ẹ wọ́n ní tíyàn bá fẹ́ mú ọ̀bọ, ò ní mu ní bíbà, torí tó bá mu ní bíbà, á yọ̀ ní bíbà. Ìbíbà láti máa mú. Ṣó tún rántí? Mo fẹ́ padà sórí rédíò. Nígbà táwọn èèyàn dáwó, kó tó di pé wọ́n dáwó rédíò, ẹ invite mi wá sí Ilé Ifẹ̀ ni. Ẹni kí n wá sí Ilé Ifẹ̀. Nígbà tí mo dé Ilé Ifẹ̀, ẹgbẹ́nu lọ́rọ̀ rédíò, mo ní à ọ̀rọ̀ rédíò tẹ́ sọ yẹn, èmi ti ṣiṣẹ́ débì kan, which is true. Èèyàn méjì ló get in touch pẹ̀lú mi nígbà tí mo ti ń pariwo pé a máa ṣe rédíò, a ní ṣe rédíò, kó tó di pé a bẹ̀rẹ̀ sí raise owó ni mo sọ yìí o. Èèyàn méjì ló reach out sí mi, Dr. Coker àti one other man. Wọ́n dẹ̀ fún mi ní cost, èyí tó máa cost wa láti fi ṣe. Èyí tó máa cost wa yàtọ̀ sí owó tá a máa fi service ẹ̀. Ta ló lè sọ pé ní gbogbo ibi tóun wà títí dé Nàìjíríà, tó bá ní kó ṣe nǹkan kan nísìn, tó bá kọ́lé tán, ò ní máa ra iná sínú ẹ̀, wàá kàn máa gbénu ilé yẹn, ò ní ra gáàsì sínú ẹ̀, ò ní service inú ilé yẹn. Owó service ni wọ́n sọ fún Adéníran lórí burúkú after tí rédíò ti wà in the first fourth stage of transmission, tó ti jáde nínú rédíò gangan tá a fẹ́ fi gbọ́. Kò ń ṣe online nìkan, wọ́n ti create apps tó rà pé èèyàn ọmọ Yorùbá ò mọ̀. Wọ́n ti create full functioning apps fún rédíò yẹn, wọ́n ti create so many other things, but ó lọ through four stage of transmission. Nígbà tí wọ́n pè mí sí Ilé Ifẹ̀, mò ń bọ̀ lọ́dọ̀ Dúpẹ́ o, mo kàn fi knock olórí burúkú Adéníran lòṣì tẹ̀ ń pé ẹ jẹ́ yọ professor ṣìkúrò kẹ́ yọ professor olórí burúkú ẹ̀ tó kó èmi àti Ìgbòho lọ sí. Mò ń fẹ́fẹ́ gbogbo ẹnu sọ bí yẹn délẹ̀. Tó bá bí òun dá, kó sọ pé rọ́ ni mo pa mọ́ òun, kóun wá sọ bí tí tó kó wa lọ. Èmi àṣẹ wa, ẹ mọ̀ pé èmi ni, èmi mo sọ fún pé èmi ni last man standing yín. Èmi ò ní sọ̀rọ̀ délẹ̀ tán, èmi á máa ṣẹ́nu kò bọ̀. Ẹ sọ fún Adéníran pé kó tún ṣe audio mi jáde pé ibi tó mú èmi àti Ìgbòho lọ, ṣé bàbá Akíntóyè ló ní kókó wa lọ bẹ́ẹ̀? Olùṣe olórí burúkú bàbá. Táwa débẹ̀, táwa ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni gbogbo nonsense, ibo lẹ kó wa wáyìí? Olórí burúkú ni ẹni mo sọ fún ẹ lẹ́ẹ̀kan sí, Adéníran, wọ́n ni mo bá sọ̀rọ̀. Nígbà tá a raise owó yẹn tán, no, nígbà tí mo dé Ilé Ifẹ̀, òun àti bàbá, bàbá ní ọmọ mi Kóìkì, torí pé wọ́n ti torí èmi ní tí mo sọ fún bàbá. So a dẹ̀ ti rí bàbá Akíntóyè kó tó di pé a lọ bá wọn fún ọ̀rọ̀ rédíò. Bàbá ló wá ní, Kóìkì, àwọn mọ̀ káwọn èèyàn wá lè máa gbọ́ Yorùbá yìí dáadáa, Yorùbá Nation tá à ń ṣe, a máa nídìí rédíò. Mo ní bàbá, àjọ woṣẹ́ ni.
Èmi ti ṣiṣẹ́ débi pé a fẹ́ gba rédíò, mo ti bá àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n ti fún mi ní cost. Àyà àwọn bàbá yẹn já. Lórí ìjókòó, mo bá wọn raise ₦2 million straight away. Èèyàn méjì péré ni mo pè. Mo pè èèyàn méjì lamẹ́ríkà, wọ́n dẹ̀ donate. Mo dẹ̀ pè wọ́n sórí video call, a dẹ̀ jẹun, wọ́n ra oúnjẹ nínú Ilé Ifẹ̀ auditorium yẹn, a jẹun ìnà. Wọ́n béèrè pé kí lèmi máa jẹ, èmi náà jẹun, bàbá náà jẹun, gbogbo wọn jẹun. Nígbà tí ara náà òkè kọ́ fún mi ní 2 weeks, no, kọ́ fún mi ní time pé a lọ announce ẹ̀. Ṣé mo pé nígbà tí mo wá announce ẹ̀, mo ever sọ fún gbogbo yín pé mo ti ní conversation, bí kókó ń ṣe gbogbo nǹkan la máa sọ síta, because already a mọ̀ pé nǹkan tá a gbé dání ó wà too sensitive. So kí n wá jáde kí n ní ẹ mo ti lọ rí bàbá Akíntóyè o àti olórí burúkú Adéníran o, wọ́n ní kí wọ́n sọ fún gbogbo ọmọ Yorùbá pé a máa bẹ̀rẹ̀ rédíò through wọn. No, mo kàn jáde, mo ní àsìkò tó ta need owó, a dẹ̀ sọ ìta need. Nígbà tá a dẹ̀ ti rí figure ta fẹ́, a close ẹ̀. Àwọn kan ní ẹ iye kan ló gbà, iye kan ló gbà, ẹ kí n wá ṣe account. Kódà olórí burúkú Adéníran, ó tún lọ instigate pé kó gbé mi wá sínú conference kan later, pé kémi wá ṣe account. Olùlòṣe olórí burúkú. Lótìtọ́, ìlànà la kówó fún ìlànà, kì í ṣe pé ìgbà tá kówó fún wọn wọ́n lówó yẹn. Wọ́n disburse 10 million straight away fún kókà kó bẹ̀rẹ̀ iṣẹ́. Ìbéèrè tí mo fẹ́ bí gbogbo ọmọ Yorùbá ni pé, ṣé ẹni tó lọ raise owó wá kò jẹ́ kó wà nínú committee rédíò? Ìbéèrè tí mo kàn fi béèrè nìyẹn o, because èmi lẹ pè, èmi ẹ̀yin àwọn èèyàn mọ̀ yín, èmi lèmi jẹ́ middleman, èmi ni gbogbo ọmọ Yorùbá rí as ẹni tó rí gbọ́wọ́ rédíò lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pé Kóìkì ló ní rédíò máa ṣiṣẹ́ o, Kóìkì sọ pé rédíò máa ṣiṣẹ́ o, rédíò máa jáde o, ó máa jáde o. Mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run pé ẹni tó bá náà wọn ò gbọ́ test transmission yẹn, kó sọ fún mi, màá replay ẹ̀. Ẹ̀ẹ̀mẹ́rin ni wọ́n ṣe test transmission tí gbogbo yín gbọ́ sétí. That shows pé owó tẹ̀sán at that stage was working. Now, nígbà tí wọ́n set up radio tán, tó set up committee, Adéníran ní kó má fi mí sínú ẹ̀. Olórí burúkú Adéníran tẹ̀yìn nìyẹn, because ó mọ̀ pé tó bá fi mí sínú ẹ̀, mo máa make sure pé even tí hiccup bá wà, project wo ló wà tí kò lè wà inflated ní gbogbo àgbáyé? Project wo ló wà láyé yìí tí tẹ bá sọ fáwọn èèyàn pé a máa ra kinní ní £5, tó bá dẹ̀ wà, á lè jáde ká lè sọ pé kinní yìí kò rí bẹ́ẹ̀ mọ́, ó máa tún cost wa ní £20? Àwọn ilé wa béèrè pé kí ló dé, ṣe inflation ni? Kí ló dé tẹ̀ fún wa ní breakdown yẹn tẹ́lẹ̀? And moreover, interface is the first time ká ṣe ṣe so pé àrí rédíò yẹn. Olórí burúkú Adéníran ni kẹ́ mú dání. Kò kí ń ṣe pé ẹni ta lọ mú wá, mo wá ní kókà tó bá ti débẹ̀ ṣé. Let me put it this way, mo ń bọ̀ lọ́dọ̀ ní tìrẹ o, mo kàn fẹ́ finish Adéníran, mo dẹ̀ máa ṣiṣẹ́ program mi lérí ẹ̀, because gbogbo àwọn méjèèjì yẹn, lórí burúkú wọn, àwọn méjèèjì yẹn tẹ̀rín yẹn, they are useless as tissue paper. I'm talking about Adéníran àti Modúpẹ́ Adijat tó pe rẹ̀ ní Onítìrí Abíọ́lá, tó ń gbé ní nọ́mbà 9 Adéníran Ògúnsọ̀yà, Sùúrùlérè, Lagos. Olórí burúkú, èmi ti dárúkọ bí tó ń gbé. Ìwọ wá sọ fún èmi pé Kóìkì, a máa gbé ẹ wá sí court, ìwọ náà máa gbára, ó máa láti wá appear ní court yẹn, àjọ máa dúró sí inú podium nínú court ní London ni. Èmi dúró díẹ̀. Now, mo fẹ́ finish Adéníran délẹ̀ dáadáa. Nígbà tí Adéníran sọ pé ẹ bóyá Kóìkì gba commission lórí rédíò, ṣe bẹ́ẹ̀ mi mo lọ raise owó wá? Kò ń ṣe ìlànà ló raise owó náà. Ẹ gbọ́ mi níbi, èmi lèmi raise owó. So tẹ́mi bá fẹ́ make a cut percentage lára rédíò yẹn, á jẹ́ pé ilẹ̀ raise owó nìyẹn náà. Mo introduce èèyàn sí yín, and then so what? No, ṣé nígbà tí mo mọ̀ ṣe, ṣèbí Báńkọ́lé lẹ fẹ́ lò tíyẹn sọ pé òun mọ rédíò ṣe. Mo délé Ifẹ̀, Báńkọ́lé nígbà tó rí mi, that was the first time. Mo ní picture yẹn lọ́wọ́, mo take picture pẹ̀lú ẹ̀. Ẹ mọ̀ pé mi ò kí ń sọ̀rọ̀ kí n má ní evidence. Ìjọ tí máa kọ́kọ́ rí Báńkọ́lé ni òun ló sọ fún mi pé òun lòun ń bojú lọ́dọ̀ èyí tó gbé wá tó máa ń bojú. Ìmọ̀ ni ẹ̀, ìwọ ló ń bojú, kí ló ń bojú fún? Ó dẹ̀ sọ àwọn reason tó ń ṣe ń bojú fún mi. Mo ní okay. Lórí ìjókòó ní Báńkọ́lé ti lẹ́sẹ̀kẹsẹ̀ ló sọ fún mi pé òun ò mọ̀ pa ẹ̀, torí ẹni tó fẹ́ tẹ̀fẹ́ bá sọ̀rọ̀ máa question nìyí. Èmi wá introduce èèyàn sí yín, ẹ ṣe fèmí sínú committee yẹn. Bí bàbá Akíntóyè ṣe insist, tó ṣe instruct yín pé Kí Kóìkì náà wà nínú committee. Olórí burúkú Adéníran tó ní kú síbi táṣù ẹ̀ wà, tó fi bà mí lórúkọ jẹ́ ní gbogbo àgbáyé, lẹ́yìn ìgbà tí wọ́n tí gbogbo èèyàn béèrè pé níbo lówó rédíò wà, Kóìkì ó ti gbọ́wọ́ rédíò, ó lọ ṣí ọ̀ jáde láti sọ pé Kóìkì ti kówó fún wa. But time yẹn náà, problem wà pẹ̀lú case Ìgbòho bẹ̀kọ̀ gbogbo ẹ̀yin tá wáyìn ni gbogbo time tá gbowó yẹn náà ni wọ́n lọ bọ́ọ̀sì ilé Ìgbòho. So a lot of things was happening, but wọ́n kò lè jáde kọ́ ní a ti gba owó lọ́wọ́ Kóìkì o, ìlànà ló kówó fún. Èmi wá dúró, mò ń wò wọ́n ní kémi má sọ̀rọ̀, torí tí bá sọ̀rọ̀ ní time yẹn, má bà nǹkan jẹ́. Gbogbo èèyàn sọ fún mi pé, especially mumsy mi, mumsy mi tẹ̀ mí nínú gan, wọ́n tẹ̀ mí nínú. Mo fi jáde, mo fi sọ̀rọ̀. Mumsy mi nínú tó bá sọ̀rọ̀, àwọn ọmọ tó máa sọ, ó máa fọ́n nǹkan lójú ni, ó máa bá gbogbo ẹ̀jẹ̀ ni. Máa sọ̀rọ̀, ìwọ dákẹ́, máa wòrán tiẹ̀. And I listen, mo listen sí ìyá tó bí mi lọ́mọ, and that's why kò sí just mo fi ṣe program, mo máa kí ìyá tó bí mi lọ́mọ tó olórí olórí burúkú ní. Ẹ rò pé mi máa lápá tension lórí Yorùbá Nation yìí? Ah, mo sọ fún pé èmi ni máa pa gbogbo yín, èmi ni máa pa gbogbo yín pátá. Àti Dúpẹ́ o, ṣe rí pé gbogbo bó ṣe ń sọ̀rọ̀, ó ní ẹ wọ́n fi iná jó òun, wọ́n fi ìgbálẹ̀ nà òun, kò sọ ẹni tó jẹ́. Ó bá dárúkọ mi, èmi mo fi iná jó ẹ, èmi mo fi ìgbálẹ̀ nà ẹ. Èwo ni wọ́n fi iná jó? Ta ló fi iná jó ẹ? Media pọ̀. Kóìkì Ọláyọmí ẹ, bó bá tẹ̀ fi pé White Lion mọ́ tí olórí burúkú ẹ, ìgbà kan ló pé White Lion, White Lion, White Lion, tó ń deceive gbogbo àwọn boys tó lò tó ní kó máa check nǹkan kan ní Nàìjíríà. Ìwọ Dúpẹ́ ni mò ń bá sọ̀rọ̀. Mo tún padà, mo ń padà bọ̀ lọ́dọ̀ ti Adéníran. Ṣe rántí pé wọ́n mú àwọn bọ̀bọ̀ yẹn tó pè mí láti Bẹ̀nẹ̀, tó ní wọ́n mú bọ̀bọ̀ yẹn sí prison ní Bẹ̀nẹ̀, tí mo pè, tí mo ní, ṣé mọ àwọn bọ̀bọ̀ yìí? Ó ní ẹ mọ̀ wọ́n. Ìyẹn ọ̀nà dá, mo tún mú yẹn sápò. Dúpẹ́, ṣé mo pé mo súnmọ́ ẹ dáadáa díẹ̀ kó tó di pé gbogbo ìrìn àjò yìí, a rí i pé fake ló gbé dání. Just to finish with Adéníran, Adéníran àti Maxwell, wọ́n decide láti set up committee. Ọláyọmí Kóìkì of Kóìkì Media tó lọ raise owó wá, tó ń ṣe 1 million, tó ń ṣe 2 million, ẹ wá ní kó má fi mí sínú committee. Number one option tá gbé wá was not option of a máa lọ set up wire radio yẹn sí Benin Republic, débi pé Nigerian government, Buhari máa lọ lè mú tó máa destroy ẹ̀, àbí a máa gbé lọ sẹ́niwẹ̀ ní Nàìjíríà. Àwọn idiot kan jáde, ẹ̀ ṣe rédíò yẹn máa ṣiṣẹ́ ní Kútọ́nù, ṣe máa ṣiṣẹ́? À ń sọ̀rọ̀ satellite radio. Satellite radio will have gone everywhere, kò ń ṣe ní Nàìjíríà nìkan. Wọ́n jẹ́ kó jáde. Ẹ̀yin ẹ̀ wá máa bẹ̀rẹ̀ pé kí ni reason tí kò ṣe fi Kóìkì sínú committee? Because nígbà tó ti fẹ́ mi ní understanding pé satellite radio yẹn, ó máa tó bá yẹ, kódà tó bá yẹ pé one hour là ń ṣe lórí ẹ̀ ní, ó máa destroy Nigeria. Plan ta tún ní ni pé a máa import, àsọ ilé tẹ́lẹ̀ rí, a máa import àwọn rédíò kéékèèké láti China, a máa load ẹ̀ pa in a container, a dẹ̀ máa fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́. That was part of the plan. Olórí burúkú Adéníran, aṣọ gbogbo ẹ̀ fún, ó bá gbogbo ẹ̀ jẹ́. Wọ́n wá ń fà mí lẹ́pọ̀n, wọ́n wá ń fà mí lọ́tún. Kóìkì, ìmọ̀lẹ́kọ̀wọ́ rédíò sí àjàkálẹ̀ àbò lórí burúkú yẹn. Now the question is, let's come back to Onitiri. Màá tún reference padà sí Adéníran later. So if you are still thinking you have somebody like that, Adéníran, bomb bastard ni bàbá yẹn. Gbogbo ẹni mo fi sọ, bomb bastard. Palace lọ ti ní kó wá dó láàrin wa, kó máa sniff gbogbo bí bàbá Akíntóyè ṣe ń gbé níbẹ̀ nìyẹn. Àwa lọ síbẹ̀, mi àti Ìgbòho, a lọ bá wọn nílé. Kò ń ṣe nǹkan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin ni mo lọ bá wọn níbẹ̀ pẹ̀lú Ìgbòho. I can tell with the body language. Tàbá ti kúrò, gbogbo tèmi àti Ìgbòho bá sọ, èmi ò ní láti sọ yẹn níbí ìgbàgbé bàbá yẹn. But àwọn ìmọ̀ ni ẹ kí ló dé tí Ìgbòho tètè jáde? Ẹ ìgbà tí Dúpẹ́ jáde tó wá ń sọ pé Ìgbòho, Ìgbòho, Ìgbòho. Tá bá tètè jáde, báwo la ṣe máa mú báyìí nísìn? Tá bá lọ jáde nígbà yẹn, tó bá sọ pé ẹ kò rí bẹ́ẹ̀ mọ́. Let's come back to Dúpẹ́. Nígbà tí Dúpẹ́ dé, kò sí ọ̀nà tó fi gbà, ó nídìí Bàbá Akíntóyè láti jẹ́ kí wọ́n present òun síta fún gbogbo ọmọ Yorùbá, and that was exactly what she got. Òun ò ṣe jáde on her own without coming through ìkan náà àwọn medias wa. Dúpẹ́ ò ṣe jáde on her own without coming through one of our media. Kò sí bó ṣe fẹ́ jáde, torí pé kò ní that platform. Gbogbo nǹkan dẹ̀ ló ní the platform. Advantage ní Tinubu jẹ́ fún wa. Gbogbo òṣì tí Ayọ̀ Brown, Àwọn ìyá wéèrè, àwọn tó ti pẹ́ sí Dublin, àwọn born bastard. Mo rí tó ń pè lọ́dọ̀ ìjìnlẹ̀ lánàá náà, tó ń sọ jágbajàgba tó Ayọ̀ Brown. Ìwọ ń bú ìjáyàjáyà, ìwọ náà send the picture ká mọ bó ṣe rí náà. Ayọ̀ Brown, wọ́n ni mo bá sọ̀rọ̀. Òun sọ pé ìjáyà bákan ló ṣe rí ẹ, bákan ló ṣe rí ẹ, èèyàn lè gbọ́njẹ lẹ́nu ẹ̀. Oúnjẹ ni wọ́n lè gbà lẹ́nu wọ́n ní àbúrò ẹ̀ tó ń pè ní Fúnkẹ́ Bello sọbi tó ti ń ṣiṣẹ́ fún wa náà, tó bá ṣe pa bọ́ ló ń fọ̀ ní restaurant ní London bíbá. Ṣèbí restaurant ló ti ń ṣiṣẹ́, ìwọ náà ṣiṣẹ́ ní hotel. Ṣèbí Fúnkẹ́ Bello àbúrò ẹ̀ ló mórúkọ gbogbo wa lọ sí ilé àwọn babaláwo. Ẹ̀ náà ṣe church, ẹ̀ tún gbórúkọ wa lọ sọ́dọ̀ àwọn babaláwo, ẹni kọ́ lọ yẹ̀ wò. Ṣèbí Fúnkẹ́ Bello àtayọ̀ Brown, ṣèbí ẹ̀gbọ́n àtàbúrò ní èyí olùṣe olórí burúkú. Ṣèbí ẹ̀yin lẹ́kọ́ wa lọ sọ́dọ̀, ẹ̀yin lẹ́kọ́ orúkọ wa lọ sọ́dọ̀ àwọn babaláwo tẹni Kóìkì o, bàbá mi Kóìkì, bàbá mi Kóìkì, ẹ̀yin ẹ̀ máa ṣiṣẹ́ tí yín lọ. Gbogbo orúkọ yín láti lọ yẹ̀ wò. Òtítọ́ lẹ́yìn gbé dání, ẹ̀yin má darapọ̀ mọ́ wọn torí pé ẹ rí i pé mo ò follow yín. Ayọ̀ Brown, ìwọ náà send the picture jáde lórí social media ká mọ bó ṣe rí. Born bastard. Òun búyàn kan, ó ní ẹ̀kọ́ lè gbọ́njẹ lẹ́nu èèyàn kan. Ṣé Dublin tí ìwọ ń gbé yẹn, Dublin tí wọ́n ń gbé yẹn, ṣé ìwọ rò pé tí ìwọ bá jà, tó o bá dúró dáadáa, tó gba freedom wọn, ìwọ á lè kúrò ní Nàìjíríà, wà lọ jókòó sí Dublin, wà bímọ síbẹ̀? Ẹ̀yin ìyá tẹ̀ ní kúure, born bastard. Kóìkì lèmi ń jẹ́. Mo sọ fún gbogbo yín, ẹ ti gbórúkọ mi lọ sọ́dọ̀ babaláwo, ẹ ti gbé lọ sọ́dọ̀ àfà, ẹ ti gbé lọ sọ́dọ̀ wòlíì, so kò sí nǹkan kan tó ní o. And that was even before Dúpẹ́ dé lẹ ti gbé orúkọ wa lọ jáde. Kálí wáyé máa yí níbi tẹ ti gbórúkọ wa lọ nísìn. Now, wọ́n ní ìgbà tí Dúpẹ́ dé, kò ní platform. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ bíbá dáadáa. What she did was, ó lo tactics. Ẹ má bínú, ẹ̀yin ìyá wa, ó lo ète obìnrin fi wọlé wá bá wa ni. Ó mọ̀ pé kò sí bóun ṣe fẹ́ wọlé tí kò ní ní ọwọ́ bàbá Akíntóyè nínú. Ó gbọ́dọ̀ lọ́wọ́ bàbá yẹn nínú, torí tí bàbá Akíntóyè ò bá fọwọ́ sí gbogbo yìí tí wọ́n gbé 5 million yẹn wá, ta ló máa bá polongo ẹ̀? Ṣé láti number 9 Adéníran Ògúnsọ̀yà nílé bàbá àbílẹ̀ ìyá ẹ̀? I don't know bí ẹni tó ń gbé níbẹ̀. I'm sure kò ń hide káàkiri ni. Ó náà fẹ́ assassinate. Kí la fẹ́ assassinate ẹ̀ fún? Olóṣì, kí ló wà lára ẹ̀ tàbí ṣé ọyàn ẹ̀ tó ti dàbí wèrè yẹn? Ṣèbí mi fún ẹ ní access nígbà tá a fi ṣe rédíò interview, nígbà tẹ́ ní ẹ̀mọ́ Skype ṣe, ṣèbí mi lèmi fún ẹ ní access tèmi tẹ́ fi wọlé. Àbólóṣì lélẹ̀ ní kí ló ń tẹ̀ ń sọ gan tó ń dò lẹ́nu ẹ̀ gànṣẹ́ tó ní wọ́n invade privacy ẹ̀. Èmi fún wọn ní password tèmi tẹ́ fi wọnú Skype. Àwọn ọmọ Yorùbá kó 5 million petition pẹ̀lú details wọn, ọkọ̀ lé ẹ lọ́wọ́. Ìwọ wá ń sọ pé wọ́n invade privacy ẹ̀. Kò ní dá fún ẹni. Mo sọ fún ẹ, kí ló fi pa ẹ fún? Àní láti pa ẹ. Ojú ayé ẹ la máa dì pẹ̀lú ẹ, ojú ayé ẹ. Gbogbo fàbú tó ń sọ pé o ti kọ lẹ́tà yẹn, àwọn idiot ló máa sọ yẹn fún, àwọn gullible bíi ìjìnlẹ̀. Ìtorí mo tẹ̀rọ pé ìjìnlẹ̀ yẹn lọ sí secondary school débi pé ó máa lọ university. Mo dẹ̀ mọ̀ pé àwọn tó ń gbé ní Turkey ní brain. Àdẹ̀mọ́ tí gbogbo yín ṣe ní Turkey. Ṣèbí àbọ̀fẹ́ kí n tún gbóhùn sókè jáde díẹ̀ jáde? Àṣẹfẹ́ kí n gbóhùn sókè ni àbí kí n ṣe slow yẹn down? Kí ni gbogbo yín rí ṣe ní Turkey? Kí lẹ̀ ń rí ṣe ní Turkey? Jẹ́ ń ṣe rọra fìyẹn sílẹ̀. Kí lẹ̀ ń rí ṣe ní Turkey? Kí ló wà ní Turkey tẹ́ ń rí ṣe? Ṣèbí lórí ìrìn àjò Yorùbá Nation yìí, tí bá parọ́ mọ́ Ìgbòho, tí bá dẹ̀ parọ́, àwọn tó jẹ́ ọmọ Turkey wò mí, àwọn kan fẹ́ para wọn. Ìgbòho, àwọn ọ̀pẹ̀ mí ni àwọn boys yẹn pé kí n jọ kí n bá wọn pé bàbá Ìgbòho ló tún parí ìjà. Ẹ imagine, Ìgbòho ló parí ìjà fáwọn kan ní Turkey. Wọ́n fẹ́ para wọn gidi mò ń sọ yo, ọ̀rọ̀ ìbọn gidi ni mò ń sọ yo. Kò ní dá fún gbogbo yín, èèyàn lòṣì. Kí ló ń rí ṣe ní Turkey? Iṣẹ́ ò lẹ́ ń rí ṣe? Kí ló wà ní Turkey tẹ́ ń rí ṣe? Kí ló wà nínú Turkey tó ń rí ṣe? Máa sọ fún mi, ìjìnlẹ̀. Kí ló iṣẹ́ ògangan ló ń ṣe ní Turkey? Kí ni job role ẹ ní Turkey? Òun taṣọ ni? Òun introduce àwọn èèyàn sí business ni? Àbí kí lẹ̀ ń ṣe? Àbẹ́ ẹ̀ ń nọ́ọ̀kì? Àbẹ́ ẹ̀ ń fa gbòòrò? Ṣèbí route ní Turkey fún yín? Ṣé gbogbo yín ò kí ń gbọ́ pé wọ́n nọ́ọ̀kì ní Turkey ni? Ike gidi ni mò ń sọ yìí. Kò ní dá fún gbogbo yín, ẹ̀yin tẹ́ ní integrity. A ti mọ̀ bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ pé guy man wọ̀ sọ̀rọ̀ máa ta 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 ta. Ah yes, lóòótọ́, gbogbo yín púpọ̀ ní yẹn gbọ́ Yorùbá jù àwa lọ, and then so what? Kí lẹ̀ ń ṣe ní Turkey? Tí bá parọ́ mọ́ àwọn boys yẹn, wọ́n lè máa wò mí báyìí bí a tilẹ̀ bá mọ́. Èmi lọ bẹ́ẹ̀ pé kí n jọ, torí pé ó ti dé stage pé wọ́n máa yìnbọn para wọn ni.
Ìgbòho ló má go into too much details. Ìgbòho ló tún instruct àwọn yẹn. Ọlọ́mọ akẹ́ bàbá yẹn. Ó wà ní Bẹ́ẹ̀nẹ̀, ó ń fáwọn èèyàn ní instruction pé bí nǹkan bá ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn ní Turkey, ẹ̀rí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ mọ iye cases tí Ìgbòho ń sort out lójoojúmọ́ ni. Kí ló ń ṣe ní Turkey? Èmi mi sí lọ Turkey dáadáa. Kí ló ń ṣe ní Turkey? Kò sí nǹkan kan tó ń ṣe ní Turkey. Àwọn òlù tó ń fihàn ṣẹ́ ni ẹ̀ ṣiṣẹ́ ní factory, ṣèbí ìbíbí drug lord route ní Turkey. Ẹ jágbàjágbàjágbà lọ. Àwọn ọmọ Turkey ò sí níbí báyìí ni. Ṣé àwọn àmọ́ tó ń ṣe níbí báyìí ni? Àwọn olè fi máa ibi gbogbo oúnjẹ ẹjọ́ ń pálí pẹ̀lú àwọn ọmọ Turkey ni. Ẹjẹ́ ń fi yẹn sẹ́gbẹ̀ẹ́. Now, Dúpẹ́, wọ mo ṣe ń bá sọ̀rọ̀ torí ìwọ gangan mo ṣe jáde ní ìdájí. Mo ti ní strength, ó rẹ̀ mí lóòótọ́, mo recruit, mo sinmi díẹ̀, bá a ti padà kọ́ kó túbọ̀ fún alálàáfíà. Now, nígbà tí Dúpẹ́ dé, ó rí pé òun ò ní platform, kò sí bó ṣe fẹ́ bá yín sọ̀rọ̀. Ó ní the platform, ó dẹ̀ ní àwọn platform tí ó ti ń function. Kí làwọn platform tó ń function? Gbogbo àwa tá à ń sọ̀rọ̀, ọ̀rọ̀ wa ọba máa tà sí yín létí nígbà yẹn, kò bá tà sí yín létí, àbá máa sọ kóbokòbo, àbá sọ anyhow, but ó need láti wá jókòó sórí àwọn platform yẹn kó project tiẹ̀ jáde. Nígbà tó dẹ̀ dé, moment tí a fún ní platform yẹn, n tó kọ́kọ́ change ni pé ó change Yorùbá Nation, ó sọ di òmìnira. Dúpẹ́ 419 scammer tó ń pè rẹ̀ ní Modúpẹ́ Ọlá Adijat Onítìrí Abíọ́lá, you were 25 years old in 1985. I hope pé o ti change age ẹ̀, torí pé gbogbo yín olórí burúkú gbogbo èmi politician ìwọ náà tẹ́lẹ̀, politician ìwọ náà ìbò fẹ́ contest ní 2015. Ìwọ ṣe sọ fún àwọn radio station Nàìjíríà pé kó wá interview ẹ̀ látijọ́ tó ti gba òmìnira fáwọn èèyàn. Mo pity ẹ̀yin tẹ́ ń sọ pé alẹ́ ń bọ̀, ibẹ̀ lẹ́ máa jókòó sí, eṣinṣin oríṣiríṣi á máa bà lẹ́yìn. Tó bá yá yín, ẹ̀yin lẹ́ máa mọ̀ pé n tí woman yẹn sọ kò ní sense kankan rárá, torí pé gbogbo tó ń sọ so far kò tí ì sí evidence kankan. Ò kọ lẹ́tà ságbàáyé, ò kọ kinní kan, gbogbo yẹn fàbú ni. Àwọn tó bá fẹ́ máa fàbú ni kó máa fàbú. Ṣé o mọ̀ pé gbogbo àwọn tó fẹ́ lò, o mọ̀ pé brother wa kan wà ní London bíbá láùsà London, tó bá ti gbọ́ pé àwọn èèyàn tí ó rà ń pé brain wọn ó fẹ́ jìnnà ẹ bá brother yẹn máa ti ẹ̀ sì sọ̀rọ̀ ní sí last week, ó fẹ́ díjà láàrin gbogbo wa sílẹ̀. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin tẹ́ máa rántí pé mo ní bọ̀bọ̀ kan wà pé wọ́n máa ń gbé káàkiri ní IT ni, lára àwọn tí Dúpẹ́ tó ń bá Dúpẹ́, tó bá ti lè gbọ́ pé a bá ti introduce ẹ̀ sáwọn èèyàn kan báyìí, a fẹ́ hijack wọn. That's what you were doing. So o kàn ń lo everybody, wàá wá lò wọ́n, ó wá lo platform everybody tán délẹ̀, ó wá fi di egungun sí wa lọ́rùn. Ó wá ń sọ nísìnyí pé yẹn pé wọ́n á dẹ̀ máa ní yẹn pé wọ́n mọ̀ òun, pé platform wọn lọ́ fi promote òun tó ti mọ̀ ní CNN. Mo Google ẹ̀ títí títí, mo ò rí any interview kankan tó ṣe pẹ̀lú CNN. Bí orúkọ mi ló wá lò, tó bá fún mi lórúkọ mi, màá tún fi ṣe search, torí níbi tí technology dé lénìí, kò sí bí a ṣe fẹ́ Google orúkọ ọ̀yàn tí kò ní pinpoint gbogbo. Tá bá Google ẹ nísìn, àwa nìkan ní agbé ẹ jáde. Oní CNN mú ẹ, oní Al Jazeera mú ẹ. Nígbà tí bàbá wa MKO Abiola tó wà láyé, kọ́lọ̀ fọ́run kẹ, àtìgbà tí ó kú, àmọ́ àwọn tí ìyàwó ẹ̀tọ́ interview lórí CNN, ọmọ ẹ̀kan dà ń pòtẹ́ àpíà lórí àwọn tó máa ń fún àwọn èèyàn lówó láìpẹ́ yìí, bí some few years back. So a lè ní record àwọn tó máa ń jáde tá a máa ń rí. The only time tí wọ́n surface was 2015, nígbà tó lọ fẹ́ contest fún Lagos State, and after that ó fizzle away kó tó di kó tó padà dé nísìn. Ó wá ní ẹ pé wọ́n ní Ọlọ́run fún ní template yẹn, template tó lórí burúkú òṣìwò lọ́lọ́run fún ibò lọ́lọ́run ti fún ní template. Kò ní dá fún template tó gbé dání yẹn. Template tó gbé dání yẹn ló máa pa ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ibo ló ní template òṣìwò ló gbé dání? Ó lo platform àwọn tí wọ́n ń promote Yorùbá Nation genuinely. Tó bá jẹ́ pé ìwọ ní platform tiẹ̀, ìwọ ò ṣe set up tọ̀dọ̀ tiẹ̀ náà bí bàbá Akíntóyè, kó wá máa lo àwọn tó wá ń lò yìí nísìn. But nítorí pé àwọn tó ń lò is two things. Number one, Gbogbo àwọn tó ń bẹ̀ sọ̀rọ̀ so far, tó jẹ́ àwọn tó ń sọ̀rọ̀ on your behalf, gbogbo wọn sí nínú Nàìjíríà. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ bíbá yìí. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ on behalf of òmìnira títí di wákàtí, kò sẹ́yọ kan nínú Nàìjíríà. Gbogbo wọn pátápátá ló wà outside Nàìjíríà. And àwọn tí Bàbá Akíntóyè tó promote Yorùbá nation fún, òun làwọn yẹn. But for reason known to them, torí pé they could be gullible, they could be idiot, or they could be telling themselves something underneath. Kọ́ máa kùn síra wọn pé ọmọ ẹ máa kí kíní kó jábọ́ o, ẹ̀wọ̀n kó tó bá lọ jábọ́, wọ́n máa fọ gbogbo alẹ́ pọ̀n ni o, àwọn èèyàn máa jáde, wọ́n máa bú wa ni o. So táwọn èèyàn bá rò òtítọ́ nígbà míì náà, wọ́n lè decide pé àwọn lọ through òtítọ́ yẹn náà. Kí la fẹ́ ṣe sí yẹn? Because like I said, èmi ò mọ tí àwọn tó wà ní Turkey, gbogbo ẹbí lọ́rùn tó wà ní Turkey, iṣẹ́ Ọlọ́run ṣe ní Turkey? Kò sí iṣẹ́ kankan ní Turkey. Kò sí iṣẹ́ kankan ní Turkey ni mo sọ fún yín. Àṣírí ni mo ń fún yín yẹn. Kò sí iṣẹ́ kankan tọ́mọ Nàìjíríà kankan ń ṣe ní Turkey. Tó bá tẹ̀ ṣe wà ní another Arab country bí o lè máa náà ṣe ń ríṣẹ́ ní Turkey yẹn, kò síṣẹ́. So somebody like Ìjìnlẹ̀, yes, gbogbo ala ti ní platform tá fi ń sọ̀rọ̀ lórí YouTube àti Facebook, which is a free, wọ́n máa ń pè ní open source. Open source ni díẹ̀díẹ̀ ni. Èmi ò ní bàbá mi Stephen Emmanuel kẹ́mẹ́ntẹ́ ní ìtókù tí mo fẹ́ sọ ní àwọn nǹkan kan mo ti gbé pamọ́ padà. Èmi ò ní ẹ̀mí kẹ̀ ṣe pé mo ti mẹ́nu kúrò lórí bàbá Adéníran. Ibi tí mo sọ dé yẹn, àwọn tó mọ̀ wá ti sọ fún pé Kóìkì ti dẹ́ lóhùn padà. Kí ẹ béèrè lọ́wọ́ bàbá Adéníran pé kí ló dé tí kò ṣe fi mí sínú committee. Ìyẹn nìkan ní kẹ́sì kọ́kọ́ lọ́ọ́ bá ń bí olórí burúkú ẹ̀ pé kí ló dé tí Kóìkì tó lọ raise owó fún yín, tó kó fún yín, torí pé impression tó ń fún àwọn èèyàn ni pé táwọn èèyàn ń béèrè pé ẹ Kóìkì, mo ló kówó rédíò sí, àbí kò fi dá fún gbogbo àwọn tó ń béèrè pé mo kówó rédíò sí. So nígbà tí wọ́n ń ṣe test transmission, wọn ò ní sanwó fáwọn tí wọ́n ń ṣe test transmission. Ṣé nígbà tó ń san tó kówó fún Kókà, lẹ́yìn ìgbà tó kówó fún Kókà, ẹ gbọ́ test transmission, wọ́n sọ fún yín pé rédíò yẹn máa bẹ̀rẹ̀ nígbà báyìí? Adéníran ni kò jẹ́ kí rédíò bẹ̀rẹ̀ náà. Kò ń ṣe pé mo fẹ́ clear bíbáyìí dáadáa. Ṣẹ́rẹ́ owó rédíò, wọ́n ti sanwó fún Kókà, wọ́n ti san owó fún Kókà. Ẹ gbọ́ mi dáadáa, wọ́n ti san part payment fún Kókà. Part payment ti wà lọ́wọ́ Kókà. Kókà dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́. Iṣẹ́ tó bẹ̀rẹ̀ ni pé àwa náà ti gbọ́ test transmission. Ìyẹn la ṣe pè nígbà yẹn ní test transmission. Test transmission kò ń ṣe nǹkan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin. No, owó wo lẹ rò pé wọ́n máa lò láti fi ṣe test transmission yẹn, láti fi sọ fún wa pé rédíò yìí máa wá bẹ̀rẹ̀ officially níjọba yìí o? It's part of the money. But nígbà tí Kókà dé tó sọ pé òun máa need extra owó sí ní, Adéníran ní ìgbẹ́ máa pa òun, òun fi ìgbẹ́ ń jábọ́ nídìí òun. Nígbà tí Kókà tún ní òun máa need owó sí, lòun á bẹ̀rẹ̀ pé owó wo ló fẹ́ nídìí sí, pé ṣèbí ó ti sọ pé èyí báyìí láwọn máa ṣe rédíò. Kò dẹ̀ ń ṣe gbogbo owó tí a kó fún wọn gan òun ló fi ṣe rédíò yẹn délẹ̀, torí pé part payment lẹ́ṣin fún nínú owó tó raise. Part owó tó kù ó sì wà lọ́wọ́ inú system, which I am sure pé Adéníran ti gbà, torí pé nígbà yẹn evidence wà. Ìlànà tí Maxwell ń bá wọn ṣe secretary, ìyẹn náà fi raise owó fáwọn media. Ó send message kan sí mi personally níjọ́ kan pé a fi raise 2 million fáwọn BBC, àwọn radio media. Mo nítorí kí ni? Nígbà táwọn ṣe court case yẹn lọ, mo ní ṣé ó ti sọ fún bàbá Professor Bánjí Akíntóyè? Ó ní kí ló fi sọ fún wọn fún? Ó ní kémi jáde, kémi báwọn raise owó. Olórí burúkú òun náà, ó wà lára àwọn tó bà ìlànà UK jẹ́, tó fi rope bàbá yẹn dáadáa, bàbá Báṣẹ̀gùn. I'm talking about these are people that we thought were all working in the progress of this movement, but they were also, because Maxwell fi set up media tiẹ̀, I detect here later, ó fi promote media tiẹ̀ against radio tèmi lọ raise owó fún. So my question to all Yorùbá today, tẹ́ ń gbọ́ mi, tẹ́ dẹ̀ máa gbọ́ program yìí, ẹ béèrè lọ́wọ́ Adéníran pé nígbà tí Kóìkì lọ raise owó yẹn wá, ó kó fún yín. Kò sẹ́ni kankan tó lè sọ pé mo kówó fún lánàá. Evidence wà, èmi ní receipt, àkówó fún wọn, owó wà lọ́wọ́ wọn.
Yes, èmi mo introduce èèyàn, èèyàn ṣe big deal. Ṣèbí mi tó bá yẹ pé mi mo fẹ́ jẹ commission lórí owó yẹn, á jẹ́ pé owó tẹ̀yìn raise nìyẹn náà. Èmi lèmi raise owó, mo kówó fún yín, ẹ san part payment fún Dr. Coker. Dr. Coker yẹn kò tí dé stage yẹn ni, kò tí necessary. Kódà wọ́n tún fẹ́, wọ́n fẹ́ revisit issue yẹn. Mo sọ fún wọn pé no, I'm not interested anymore, torí olórí burúkú Adéníran ó ti bàjẹ́. Èmi mo sọ fún wọn pé I'm not interested because at the end of the day, Adéníran made my name to be tarnished around the world. Kò ń ṣe bàbá Professor Akintoye. Adéníran ni chairman of the radio. So nígbà tí wọ́n sọ pé radio problem yìí, owó rédíò, owó rédíò, òun ló yẹ kó jáde, torí gbogbo yóò mọ̀ pé òun ni chairman radio, òun ló fi ṣe chairman. Àwa táwa within the internal nìkan la wà aware of it. Òun fúnra rẹ̀, none of you knows that. Nísìnyí ẹ̀ṣẹ̀ wà aware. So kí ló dé tó wọn jáde pé ní Kóìkì kó owó rédíò fún wa? But nítorí case Ìgbòho, gbogbo problem tó lọ nígbà yẹn and all that, ìyẹn ni kò tí jẹ́ ká deal pẹ̀lú ẹ̀. A máa revisit it later. But the question tí mo fẹ́ kẹ́ bí ni pé, kí ló dé nígbà tí Kóìkì lọ raise owó fún yín tán, kí ló dé tí ẹ fi Kóìkì sínú committee rédíò yẹn? That's just the question. Because tí bá wà nínú committee, bí àwọn nǹkan tí kò yé wọn, èmi á lè ṣàlàyé fún wọn pé báyìí ló ṣe jẹ́ kó rí, báyìí ni kò ní rí. Èmi á lè padà síta láti sọ fún gbogbo ọmọ Yorùbá pé owó ta raise yẹn o, owó subscription lásán nìyẹn o, a sì máa san owó service. Ṣé bí àwọn kọ́ ló raise owó? Èmi mi mo raise owó. So tí wọ́n ṣe, so ó ṣe lè jẹ́ àwọn lọ́mọ wa stop radio. Ibi tí mo ṣe ń sọ pé Adéníran ló damage radio station, torí pé àwọn kọ́ ló raise owó náà, ṣebí mi mo raise owó. It's just the same thing nísìnyí tí à ń polongo Yorùbá Nation, Yorùbá Nation. Olórí burúkú Modúpẹ́ Àdíjà Onítìrí Abíọ́lá tó ń gbé ní nọ́mbà 9 Adéníran Ògúnsọ̀yà, Sùúrùlérè, Lagos. Èmi dárúkọ ẹ̀, kórúkọ tèmi náà mọ́ àwọn email tó ní kọ́ send. Kódà èmi kan máa bẹ́ẹ̀ send fídíò yìí, máa send ẹ̀ sí òmìnira2022@gmail. Olòṣì, ṣé Gmail ẹ kẹ́ máa lò? Ẹ̀yin olòṣì, olórí burúkú, ẹ̀ẹ́dẹ̀ ti gba contract ń lo Gmail. Ẹ lè ra website tó ní .com, tó ní .org, ẹ lè ra yẹn ẹ torí pé èyí tó fi gba details wa, ẹ ti gbé wálẹ̀. Èyí tó fi gba 5 million petition wa, ẹ ti gbé wálẹ̀. Now mo ṣe ń padà sórí Dúpẹ́ Adijat Onítìrí Abíọ́lá, virus woman, the 419 of our time, tó ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé o declare ìwọ lọ́lọ́run fún ní template. Olòṣì, template òṣìwò lọ́lọ́run fún ẹ? Lórí burúkú, níbo lọ́lọ́run ti fún ẹ ní template náà? Ọlọ́run fún ẹ ní template kankan náà, because ó wá lo platform tí bàbá Akíntóyè set up. Torí bàbá Akíntóyè, bàbá gbogbo anybody tó bá náà ní group lẹ́nìí, kódà gbogbo ẹni mo fi sọ, títí kan Global Directorate, gbogbo ẹni mo fi sọ, kò ń ṣe pé mo disrespect wọn. Kò sẹ́nì kankan tó mọ̀ pé Yorùbá Nation kankan wà níbi kankan tẹ́lẹ̀. So gbogbo any organization tó bá set up lẹ́yìn tí bàbá Akíntóyè ti jáde is because ẹ gbọ́ lẹ́nu bàbá Akíntóyè ni. Kò sẹ́nì kankan tó mọ̀ nígbà yẹn. Mo máa ń gbé kudos fún sister mi Ṣọlá Sàlàkọ, torí mo mọ̀ pé wọ́n wà lára àwọn engineer. Mo lè má lè dárúkọ àwọn tó kù, màá dẹ̀ try láti find orúkọ àwọn tí wọ́n jọ set up o. Màá béèrè lọ bàbá Akíntóyè so that màá lè máa, even if they are not with us anymore, a gbọ́dọ̀ máa dúpẹ́ fún wọn torí pé they work with the man to go to the UNPO. So if people are now saying that Baba Akintoye ò ní template, kò mọ tó ń ṣe ẹ, Tinubu ló rán. So ṣé Tinubu ló rán Baba Akintoye pé kó lọ register sí UNPO? Gbogbo anybody ni mo sọ, yàtọ̀ sí èyí tó náà ní template tó máa kọ article every month, ìyẹn nìkan là ń rí. I'm talking about, ó sì send ẹ̀ sí mi, kí ni ẹ̀ ń jẹ́, comrade ìtọ́ náà ti ń ṣe 25 years kan, àwọn tí ń ṣe Yorùbá Nation 25 years tí kò sẹ́ni kankan tó gbọ́. I'm sure some of you remember the name. Orúkọ yẹn sápá mi lórí nísìn. Ẹ̀ tó bá rẹ̀ rántí, ẹ̀ bá mi fi sí comment section kí n pick ẹ̀. I'm talking about, ó sì send the message sí mi tó náà máa ń ti ń ṣe 25 years. I'm not talking about Comrade George Akiola. There's another man kan. Apart from àwọn yẹn o, anybody, Victor Taiwo, yes. Tí bá ti ń sọ̀rọ̀ yín náà, tètè máa comment because ẹ mọ̀ pé mi ń bọ́ ìlọ́wọ́ nísìnyí, mo fi pariwo síta nítorí àwọn ìyàwó àtọmọ sùn. Bàbá Èkìtì wo lélẹ̀? Kí là ń sọ? Kí lẹ́yìn sọ? Ẹ̀yin ọ̀dà kankan mọ̀. Ẹ follow program, ẹni tí sùn bí ẹ ṣe jí láàárọ̀ yìí ni. So Comrade Victor Taiwo, ẹ ṣé gan ni. Now, before àwọn yẹn o, Anybody ni mo sọ, títí kan Ìbà Gani Adams. Àwa la lọ drag Ìbà wá pé ṣé ẹ gbọ́ Yorùbá Nation? Ẹ ó náà wọ́n gbọ́, àwọn ọmọ Yorùbá yìí ready, ẹ this, ẹ that. Kódà Ìgbòho tí jáde as at the time tí mò ń sọ yìí. So any organization ni o, WhatsApp group ni o, kinní kan ni o, tẹ́ ẹ̀ bá ti jáde before 2019, Bàbá Akíntóyè, gbogbo yín pátá ẹ lo template Bàbá Akíntóyè ni. Gbogbo yín pátá, fẹ́ ṣe mí dọ̀ ẹ̀ka tẹ́gùn fún díẹ̀ ni. Gbogbo yín pátá, every single one of you, ẹ gbọ́ mi dáadáa, anybody tó bá ti jáde before 2019, ó dà pé around November, because mo rántí pé mọ̀mísí mi travel lọ sí ìlú kan ní December. Ìgbà tó máa fi dé báyìí ní ọ̀rọ̀ COVID yẹn. Kódà tó bá yẹ pé wọ́n pẹ́ díẹ̀ sí nílùú yẹn ni, COVID yẹn máa mú mọ̀mísí mi mọ́lẹ̀. COVID yẹn dẹ̀ ti wà níta nígbà yẹn, because nígbà tí mọ̀mísí mi náà dé, she was a little bit sick, but gbogbo ọ̀ tètè mọ̀ pé COVID ti wà níta. Nígbà tó máa fi di January báyìí, pọ́n, ọ̀rọ̀ COVID yẹn ó lock everybody káàkiri ní gbogbo àgbáyé. Let me put this on record again. Títí kan any organization ni mo sọ, tẹ bá set up after 2019 tí Bàbá Akíntóyè ti jáde, template Bàbá Akíntóyè lẹ lò, template bàbá yẹn lẹ fi polongo Yorùbá, òun lẹ fi ń raise platform yín, òun lẹ fi ń ṣe this, òun lẹ fi ń ṣe that. Tó bá yẹ pé Bàbá Akíntóyè ò jáde ni, kí ni gbogbo ọmọ máa ṣe? Àkọ́mọ ní ẹ Nàìjíríà olóṣì kò ṣiṣẹ́, this, that. Ẹni tó bá dẹ̀ máa support APC á lọ support APC, ẹni tó bá máa support PDP, ẹni tó bá máa support Labour Party, ẹni tó bá dẹ̀ máa dá dúró tó fi support any one of them. That's all we are gonna be doing. Nobody would have been talking about Yoruba nation. So why then are we trying to push this man and say, Baba Akintoye kò mọ tó ń ṣe? Dúpẹ́, mo dúpẹ́, mo fẹ́ máa dárúkọ ẹ̀ fully kó lè mọ̀ pé so that tó bá ń present information sí court, wọ́n á lè ní à bọ̀bọ̀ Kóìkí yẹn náà ń dárúkọ ẹ̀ tó lò ṣe. And that's why I'm speaking in English. Bí ṣe ń sọ ní English, mo sọ Yorùbá, torí wípé pé London, olórí burúkú ẹ̀, ó ní àwọn tó wà Nàìjíríà. Mo dẹ̀ mo dúró, mo fi gbọ́ nǹkan tó máa sọ níbẹ̀ yẹn. Ó ní àwọn media wa tó wà Nàìjíríà, ó ní òun ò ní gbé wọn lọ sí kóòtù Nàìjíríà, kóòtù àgbáyé ló máa report wọn fún. Àgbáyé máa wá report òmìnira nation. Ẹ jẹ́ gbé báyìí, àgbáyé ó report òmìnira nation, ó report àwọn media wa tó wà nílé, ó report wọn fún international community. So international community máa wá. Mo kí mummy mi, Grandma Grace Senior, a kú gbígbàdúrà náà, Ọlọ́run gbàdúrà wa, ẹ ṣé gan ni mà. Òmìnira nation, fake nation tí wọ́n declare lórí YouTube, tó ń operate lórí YouTube pẹ̀lú ìjìnlẹ̀ nínú. Ẹ lọ wo subscription ìjìnlẹ̀ látijọ́ tó ti gbé ní tìrì wá, kò tí dé 3,000 subscriber ni mò ń sọ. Ẹ lọ wo YouTube subscriber, kò ẹ tẹ̀rọ kó tẹ̀ tó máa push sókè ni, ó takú bí omi adágún ni, kò lọ sókè. I'm talking about Ìjìnlẹ̀ Marcus. Ẹ lọ wo YouTube ẹ, kẹ́ wo subscriber ẹ. So ọ̀dà kó ẹ̀ tí understand àwọn tó ń bá sọ̀rọ̀, ó dà pọ́n fi pé gbogbo èèyàn làwọn ń bá sọ̀rọ̀. Ìjìnlẹ̀ tí kò tí bá àwọn tó wà ní local government ẹ̀ sọ̀rọ̀. Mo ń padà bọ̀ níbẹ̀ yẹn. Dúpẹ́ náà, òun máa report àwọn tó wà ní Nàìjíríà àtẹ̀gbọ́pọ̀ àwọn táwà l'abroad. Ẹ̀ wọ́n máa submit application sí court kan ní London. Court á send letter sí mi because wọ́n ti address mi anyway. So but tó bá need address mi, máa fún address mi, wọ́n á send letter sí mi. Mo kí ìyá mi lẹ́ẹ̀kan sí, mo dẹ̀ kí ìnà family mi. Tó bá send letter sí mi, òun náà gbọ́dọ̀ fly wọ London, tí wọ́n máa wà ní court ni. Kò sí bó ṣe fẹ́ ṣe case pẹ̀lú èmi o, èmi ò mọ tàwọn tó kù, olúkálukú máa sọ tọ̀dọ̀ tiẹ̀, tèmi lèmi ń sọ yìí. Ọláyọmí Kóìkì, àjọ máa wà nínú court room ni, so that màá lè rí olórí burúkú tó ń dagboru. It will be nice to see you in London. Mo mọ̀ pé o ní access láti wọ London, torí mo mọ̀ bí o ní visa, bí o ní bí a diplomatic passport mi ní àbí whatever. Bẹ́ẹ̀ ni, Baba Akintoye is the father of Yorùbá nation. So ó ní òun máa report àwọn media wa. Ó ń specify lórí Omeyo. Omeyo, ẹ ní láti worry ara yín, torí pé ó ti ní Nàìjíríà government kọ́ ló máa, òun ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà, but àgbáyé ló máa wá instruct Nàìjíríà on behalf of Olórí burúkú ni woman yẹn o, olórí burúkú ni o. Àwọn tó ń follow ẹ̀ tó ń gbọ́ nonsense yẹn. Mo gbọ́ fún one hour, mo kàn lọ, mo kàn pa fóònù yẹn ni. I was there with them. Ó bẹ̀rẹ̀ ní 10:15. Nígbà tó di 11, mo pa fóònù yẹn ni pé olóṣì, olóṣì ni woman yẹn, kò mọ tó ń sọ mọ́. Ó ti sick, you need to go to the hospital. Ó náà máa report àwọn tó ń fi assassinate òun. Ṣe rí reason tó ṣe ń lo the word assassinate yẹn ni pé, number one, kò ní ground kankan pé wọ́n fi assassinate òun. Kódà bó bá tẹ̀ report fún ọlọ́pàá London, as an example, quote and unquote, pé bọ̀bọ̀ kan wà ní UK, wọ́n ń pè ní Ọláyọmí Kóìkì, ọlọ́pàá máa bẹ̀rẹ̀ pé, "Okay, kí lẹjọ́ ń fà tó fi assassinate ẹ̀?" Á ní ó reveal address ilé òun, ó dárúkọ òun, tó bá ní date of birth òun. Ah, mọbi tó wà náà ni taba. If we know where she is, we will, that's why we're waiting for her to come to London. I don't know where she is. Nobody knows. She's faceless. Nobody knows where she is. That's the question. She's a faceless woman. I'm more response here on lórí TikTok ni. Nobody's dropping Yoruba Nation. Maybe that's what you think. The Scottish have not dropped their Scottish campaign. So it's just the same thing. And in 25 years that I've lived in UK, Yoruba ni, I'm just responding based on your comment. I've lived in UK for 25 years. Three countries have declared. As we speak today, nobody knows where she is. And during the period that we started the campaign, we thought at some point, if she was genuine, definitely we would have met with her, either through representative. Even if I can't go to Nigeria, we can send people to meet her. Even if she doesn't want to go to Benin Republic because of security reason, Baba Akintoye could have sent representative. Baba Akintoye has a lot of representative around the world. They will have said, "Okay, go and meet Dupe, sit down, have a meeting, then come and give me a report." As we speak today, a year into this program, nobody has sat down with this woman. One year, ìjìnlẹ̀ náà sọ lánàá, ó ti pé one year, and because Dupe came in March, so January, February, March, April, May, June, July. So it's 1 year and 4 months as of today. Dupe have not, well, you can't say you are getting tired. Okay, you're in Lagos. Sherry Tabani and get tired. It's not because of Yoruba Nation. You are getting tired because Nigeria is squeezing every one of you. And that's the fact. Economy Nigeria, I'm telling you, video kan ti jáde, èmi kọ́ mo ṣe, I will play it when I'm doing my program on the software. Nigeria is the last country that was mentioned that tendency of the collapse of Nigeria in 2023 will happen, economic wise. So the Yoruba Nation has nothing to do with you are tired. No, you are tired because Nigeria is frustrating you. I don't know whether you have a job, you don't have a job, you are surviving, you are not surviving. So it has nothing to do with Yoruba Nation. Yoruba Nation is a campaign, is a train, is a moving train. And we are not talking about one particular state now. We're talking about 191 local government. I wrote it down here. In Kwara State, we have 16 local government. In Kogi State, we have 21 local government. So yes, we should all be looking forward to it, but it's a process, it's a negotiation, it's a lot of things that needs to be pushed into it. We pray it doesn't lead to war, because war doesn't bring any good thing. I have told you categorically, and I still stated it, that if we don't fight, we don't get out of Yoruba Nation quickly. If we say we want to go through that diplomatic route, that negotiation route, make sure that we push and push, it's going to take some time. But and if the Biafra eventually escalate, definitely it slows down Nigeria and the world will intervene. As long as there is no security summit, sit down to discuss the issue of the Yoruba and the Biafra in Nigeria, as far as we're concerned, everything is still ongoing. So that is about that. I hope, I understand. I have brother in Nigeria, I have cousin, I have sisters. Everybody's stressed in Nigeria. I am stressed as well because every day people are calling us for so many problems. But it's got nothing to do with Yoruba Nation. But because we are doing Yoruba Nation, everybody wants to put the pressure pé ìtorí Nigeria ò dání sí adẹ̀ tí náà máa gba country wa, ó dẹ̀ ká ti gba country wa. Yes, as much as I want us to have the country today, but if we have not gone through a war, a war will have brought us on the round table today. And if that is not the situation, it's called diplomacy. And we have to continue that diplomacy negotiation. So nobody should get tired. What you can just do is just, even if you don't want to do anything, What you've done now is you've asked a question. Táwọn èèyàn bá bí lẹ́kọ̀ọ́ pé Koiki dẹ̀ náà máa gba Yorùbá country fún wọn ní last year. Well, as much as he would have loved to, but nígbà tá àìtí ìjà, àwọn kan ní ẹ ṣé rally la máa ṣe, ṣé protest nìkan la máa ṣe? No, you force the government onto a round table, and part of that is what the Igbos are doing, which is what they call sit at home. It's called civil disobedience. And any civil disobedience sometimes will be infiltrated. So if you think that the Biafra are the one bringing guns out and shooting their people, if you believe that nonsense, that means you are believing the lies in Nigeria. Because if Nigeria is telling you, hey, Simon Ekpa that brings gun to kill his people, how do you know that? Is that not the same problem we are facing with this woman? This woman came in now and is telling people that I have declared a country. Okay, Mr. Ruby, ṣé l'Ékòó tẹ̀yin wá ẹ̀ nísìn, do you feel that a country has been declared? I'm asking you, please help me to comment. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, can you confirm to me that Dúpẹ́ Modúpẹ́ Onítìrí Abiola, you said no. Lagos lẹ́yìn Lagos gan fúnra rẹ̀ gan, we still have people that disagree with Yorùbá nation. Wọ́n lè kú nítorí Tinubu, but with time, economic system will tell those ones that ọmọ Tinubu ò lè fix anything. Even if Tinubu is dashing you guys 10,000 naira every day, which he cannot, Tinubu needs to set up a system that makes you to generate money so that you can be able to sustain yourself and your family and your loved one. Tó bá dẹ̀ jẹ́ ṣe ọ̀dọ́ ni, you can be able to go to club. But the reason why people think, ah, you are in Lagos, right? At the end of the day, ẹ tí rẹ ní ayọ̀tà pé àti gba country, but country tó ẹ wà nínú ẹ̀, ó fún yín ní problem because kò fún yín ní owó. Look, gbogbo tẹ̀lé owó mi tí màá fi ń ṣe template yẹn wá. I love to show you the money every time I'm doing the program. Ẹ mọ̀ pé country tí ẹ wà nínú ẹ̀. Look, for every day you don't have this in your hand is a problem. Every day. Kò ń ṣe pọ̀ lẹ́ni yín, kò ń ṣe pé lazy, but the economy of Nigeria, owó ìnísì as at yesterday, ó ti di ₦1,015 to £1. Okay, this is a pound. Èmi náà ní bíbà tí ì bá lówó lọ́wọ́, tí ì bá lówó lọ́wọ́. Look, iná inú ilé mi, tí ì bá fún ìyàwó mi ní owó kó lọ credit iná ẹ̀, a lè níná nínú ilé. So èmi náà nídòwó, bẹ́ẹ̀ náà ṣe nídòwó. Ìyàtọ̀ tó kọ̀ wà ní pé èmi nísìn ní opportunity apart from what I'm doing. If I decide I want to do extra job, I want to go and do something, I'll go and do it because the job is there. You want to work, but you don't have a job. That means you have to go and lobby. Ẹ gbọ́dọ̀ lobby pẹ̀lú èèyàn kan, ẹ gbọ́dọ̀ bẹ̀yàn kan, ẹ gbọ́dọ̀ ṣe this, ẹ gbọ́dọ̀ ṣe that. So you can't blame that on Yoruba Nation. Yoruba Nation is just to tell our people that we need to come out of this country so that we can be able to prosper. And if you think that Nigeria is going to be okay, let me give you another country called Venezuela. Venezuela has more than enough crude oil, if not more than Nigeria. Do you know that they are living in poverty? It's because of mismanagement. So mismanagement ló ń pa Nigeria. It doesn't matter, I don't hate Sanwo-Olu, but Sanwo-Olu cannot fix the problem. The problem is beyond Sanwo-Olu, but Sanwo-Olu is better to be in a Yoruba country, regulate and make the Yoruba people to make sure that we can keep ourselves safe, economic wise, security wise, welfare wise. Every day people are coming, oh, we need 9 million naira. Somebody is sick. One very is away from you. 9 million to some people in Nigeria is chicken change. Not everybody works in the politics, but they have money. And also there's a lot of blood money in Nigeria. Doesn't mean that people are not doing very well. It be more portable, it be portable ní bar. Ìwọ náà lè ní bar, even if it's a small one, where you can be selling, bó tẹ̀ jẹ́ ògógóró náà ni. But we want to make sure that ògógóró tó ń tà yẹn is controlled so that kò ní pààyàn. Mo rí ìyá kan tó ń sunkún pé àwọn ọmọ òun mu drugs. There will be more crime in Lagos than before. Àṣírí lẹ̀ ń gbọ́ lẹ́nu mi yẹn, especially my brother living in Lagos State, because pressure yẹn kúkà ni. Nigeria is collapsing every single day. And that is the reason why táwa ṣe ń sọ pé we want a country of our own. But people are asking, báwo lẹ ṣe fẹ́ gba country yẹn? Ṣèbí woman yẹn ti declare country. And we are saying that woman yóò declare country lọ́lọ́pàá fáwọn èèyàn. She keeps saying that she has declared country.
Òun ti bá àwọn àgbáyé sọ̀rọ̀, òun àtàwọn àgbáyé, àwọn ti declare, àmọ́ wá bẹ̀rẹ̀ ìjọba délé. Ok, mo wo àwọn tí wọ́n lọ bá Bámiṣé family. Koiki Media team was in Lagos Assembly yesterday. Let me ask this question. How are they going to remove all these assembly, House of Assembly? Tá bá bẹ̀rẹ̀ interim government wọn, báwo ló ṣe fẹ́ stop Lagos House of Assembly? Let's just even use Lagos as our template now. So this is why we are saying that Intagbedani, our politicians, púpọ̀ nínú wọn, they don't want to support because they were all waiting for Tinubu to be the president. And I've told you that Tinubu is your last card. Tinubu has the first 4 years. If he does it well, it's fine. If he doesn't does it well, it's okay. But tó bá ṣe tán náà, and we are still in Nigeria, we will become much more entrapped. Tinubu is an advantage. We can negotiate with him, we can push it, we can, gbogbo etí Ayọ̀ Brown àti gbogbo àwọn nonsense olórí burúkú, àwọn bomb bastard ẹ̀ tó máa ní ẹ wọ́n fi negotiate pẹ̀lú Tinubu. There is nowhere in the world. I live in UK. I understand what it means by foreign policy, diplomacy, talking. If we don't want to go through that route, then ká da gbogbo ẹ̀rù kó di woro sí woro, kó di yánpọnyánrin. Àwọn èèyàn dẹ̀ ní Kóìkì, ọ̀nà yẹn kò safe, ọ̀nà yẹn ò dáa. Dúpẹ́ was response, ó reference síbẹ̀ náà, ó ní ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ náà máa ń sọ pé ẹ máa dàrú ni, ẹ máa ṣe kinní kan kinní kan. Olórí burúkú ẹ̀ ní òun lòun sọ fún àwọn kan pé ẹ kọ́ má ṣe bẹ́ẹ̀. Mo ní sọ fún yín pé Saheed ọmọ Bọ̀tà, ó wà lára àwọn tó fi lọ gba àṣírí lọ́wọ́ Ìgbòho, bí a tó bá rí àṣírí Ìgbòho, because Dúpẹ́ reference pé nígbà tí wọ́n lọ kó àwọn ọmọ yẹn sí Àlímọ̀ṣọ́. Yes, we can put people anywhere and then move them to the airport and stop the operation of the. It's done around the world. Tó bá dẹ̀ di yánpọnyánrin láti bẹ̀, why not? Ó di yánpọnyánrin náà nìyẹn. But gbogbo pé ẹ wọ́n lọ kó àwọn ọmọ kan síbì kan, yes, they were there, and from there they were going to be moving to the next stage, kó tó di pé lórí burúkú Saheed pé olòṣì woman yìí, Saheed ló pè náà. Ìyẹn dẹ̀ ti sá kúrò Nàìjíríà nísìn, bí ó ti wà lọ́dọ̀ ìyàwó ẹ̀ tó wà ní Benin, tí ó ti fún yàn kan lóyún ní Benin, bí àyàwó ò tí mọ̀, born bastard. Ó ti gbogbo àtọ́ ń lọ Benin, ó ti gun fọ́mọ kan níbẹ̀ náà, ó ti fọ́mọ kan lóyún ní Benin. Bí abẹ́ ló lọ sápamọ́ sí nísìn, bí àwọn kan ní north ló wà, ó lè wà lẹ́niwẹ̀. Á dẹ̀ máa gbọ́ mi báyìí nísìn. Olòṣì ọmọ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, òun ló fi wọlé sí mi lára. Ṣèbí torí tèmi ni Saheed fi wọnú ilé Ìgbòho, kò mọ Ìgbòho tẹ́lẹ̀ rí náà. Ṣèbí torí pé mo rò pé àbúrò mi ni, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ̀gbọ́n mi. So what we are trying to say to our people is that we are on the right track, but it needs a lot of push. And the push is being slowed down because factor náà ni radio. Radio tó yẹ kí ó ti máa down láti a year ago, even if it's one hour every day, even if it's an AM. Àwọn kan ní ẹ, it has to be FM, but FM cannot be put anywhere within the proximity of Nigeria. Another technology they detected. That's why we went for the satellite. And if you don't know what is satellite, ẹ lọ mo wo fíìmù kan lánàá, mo sọ fún yín, Extraction Part 2. Orí plane lọmọ àlè yẹn ti pe uncle ẹ̀ ní Georgia padà pé ibi báyìí làwọn ń lọ, and it was an encrypted satellite phone. Tó bá yẹ pọ́ mọ́ ẹni tó bá ti wo fíìmù yẹn ló máa understand. If you haven't watched the film, you will not, you'll be lost with what I'm saying now. The movie is called Extraction. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí, good morning, for those that have joined us. The movie is called Extraction. So if you have watched it, you realize that after the rescue of the mother, the daughter, and the son, they were on the flight inside their private jet. People like Davido will have a satellite phone. I don't even know why Davido is not using satellite phone, because ó yẹ kó máa encrypt gbogbo conversation ẹ̀, irú tí ó ń bá àwọn ọmọ kan sọ̀rọ̀ tó kàn pick gbogbo message ẹ̀, somebody like that. But ọmọ bó ṣe manage ara wọn. If I am somebody like Davido, I will have a satellite phone. But I'm sure they do, because tó bá wà lórí air, people like Davido, they have a private jet. So when they're on air, they can still make a call. It's called a satellite phone. So what I'm trying to say is that, to reference it to the program that we are doing this morning, is that those of you that don't understand that Nigeria economy is why a lot of you are depressed. It's got nothing to do with Yoruba Nation. The movement was infiltrated by Modupe Onitiri, called the wife of the late MKO Abiola, according quote and unquote, according to what he's telling us.
But telling us that we are invading his privacy, ó ń ṣe èrè privacy, ó ní privacy kankan mọ́. Kí ló ń jẹ́ privacy? You live, ilé tó fi sílẹ̀ is number 9 Adeniran Ogunsanya, Surulere, Lagos. I have said it out. Kí ló ń jẹ́ privacy? You say you're a public figure. You're no longer a private citizen. But the question is about the lies. The lies that she keep putting on top of another, and she doesn't have any iota of truth. Because if she has, let's come back again to her. Mo ṣe sọ pé template tí wọ́n ti prepare sílẹ̀, template tí Baba Akintoye ti prepare. What are the templates? Baba Akintoye had nothing less than 10 medias speaking and talking, focus Yoruba nation. Whether they are bloggers, whether they are YouTubers, whether they are Facebook, they were talking. And they were talking every single day, every single day, every single day, back to back, back to back. Bí èèyàn kan bá ṣe láàárọ̀, èèyàn kan ṣe lọ́sàn-án, àwọn kan jọ ṣe together. That was going on until she came in March. When Dupe came in March, my lips keeps drying. I know I need to drink water. But we're just about 4:30 a.m. Template tí Dúpẹ́ bá òun ni pé Bàbá Akíntóyè ti ṣiṣẹ́ sílẹ̀. Iṣẹ́ tí Bàbá Akíntóyè ṣe sílẹ̀, ìyẹn Alànà, òun ni Dúpẹ́ wá, òun ló wá jókòó lé lórí. Now telling us, ẹ má bínú, every time I'm looking for my lip balm, because tí bá ti rí tèmi tó dry, it's kind of, àtàwọn ọmọ ọdún àlẹ́ lájọ máa ń dájọ́ nílé, kò sí bó ṣe kóra mẹ́ta sínú ilé, wàá máa wà bẹ́ẹ̀ ní wá kíní ni. I don't know where it is. Ẹ má bínú. Just want to put something on my, I can see that my lips is very dry. So she was very smart. She was very, very, mommy and grandma comfort. Many of them want to reap from where they did not sow. Dupe did not have a template. I'm talking about àwọn tó lè máa bá sọ̀rọ̀. Eventually, ó lè bẹ̀rẹ̀ tiẹ̀ kí ìjìnlẹ̀ lọ sọ́dọ̀ ẹ̀ àti gbogbo àwọn Wálé Àlè àtàwọn gbogbo àwọn bomb bastard tó kù. It does not matter. It's an open source. Open source là ń ṣe. Ẹnìkan lè sọ pé ìbára àwọn tó wà attack wa, I don't want to be mentioning their names. Tó yẹ pé wọ́n ní no Yorùbá nation lẹ́ ń fẹ́ ẹ, Tinubu ni. Tinubu ti débẹ̀ tán nísìn. Kò mí pé owó máa wà lákàntì yín. O ò bá fọmọ Yorùbá síbẹ̀, kò mí pé owó tó ń wò yìí ó máa wà lákàntì ẹ̀. I'm talking about enough to, you need, according to United Nations, you need at least 1,500 every blessed day. Tó o bá ti lè ní ilé Monday to Friday, just to eat ni o, kò ń ṣe láti fi ra mọ́tò, láti fi wọ mọ́tò, láti fi ra data. O need ₦1,500 every single day. If you don't have that, you are living in abject poverty. O bá ní 10,000 lénìí, kò ní 200 lọ́la. I'm talking about 1,500 every single day, and that is why there's a lot of poverty, about 130 million. But ibẹ̀ kọ́ ni mò ń bọ̀ nísìn. My focus is still the sick woman tó ń pè ní Dúpẹ́. She came without the template of àwọn olómọ bá sọ̀rọ̀, àwọn olómọ máa lọ lo platform wọn láti sọ̀rọ̀. Ó gba ọ̀dọ̀ èèyàn kan wọlé. Nígbà tẹ́ni yẹn tó gbé wọlé dé, wọ́n lọ sọ́dọ̀ Prof, this man. And Prof, as anybody would not have said no. Some are saying, why didn't we cross-check her? Why should we cross-check each other when we are all working on the same agenda? The first thing she did, and she was very smart, she started changing the phrase. She never used Yoruba nation. Òmìnira, òmìnira, ó bẹ̀rẹ̀ sí ń lo òmìnira 2022, òmìnira 2022, òmìnira 2022. And nobody questioned that.
That shows that we believe in tó gbé dání tó fi ń sọ òmìnira 2022 yẹn is the same line with Yoruba Nation. Then she started saying a lot of things, moving from one platform to the other after the introduction of her to us. Remember, she did not have her own template. What I mean template, she did not have the template of the media. She needed the media that have been talking about that particular program. Kò ṣe lọ bá BBC Yorùbá kó gbàbẹ̀ wọlé. Kò ṣe lọ sọ́dọ̀ Ṣéwọn Akínbalóyè, ọ̀rẹ́ mi dáadáa. Kò ṣe lọ sọ́dọ̀ Rufai ní Arise. Kò ṣe lọ sọ́dọ̀ ṣèbí Túnì Abíọ́lá, kí lórúkọ girl tó ń ṣiṣẹ́ ní Arise yẹn? I don't think she's still working there. Ṣé Túndùn or what's her name? Ẹ rán mi létí girl yẹn, ọmọ Abíọ́lá tó ń ṣiṣẹ́ ní Arise, that beautiful girl or woman. Ṣèbí family ni wọ́n. Kò ṣe lo influence yẹn pé kó máa fún wọn ní slot láti sọ̀rọ̀? Ṣe mọ̀ páwa nísìn, nítorí níta gbé dání nísìn, Ṣéun Akínbalóyè will be difficult to invite me to come and talk, but I've spoken to him few times away from his normal vicinity, tó lè dáwọn ọ̀rọ̀ tó wà very sensitive, which is not for public consumption. But kò lè ever sọ pé, "Ah, Koiki wá sọ̀rọ̀ on behalf of Ìgbòho àbí Yorùbá Nation lórí politics today," because Nigerian government would not want that. What she then did was she came into this little platform that every one of us were talking, all the medias. We started bringing her our interview, and she's you know she's got a sweet talk. Kò sẹ́ni tó máa gbọ́rọ̀ Dúpẹ́ at that time. Nísìnyí la rí pé I listened to her yesterday. I mean, I had the time to, I was on my bed, I put my AirPod on. She started talking. I believe I captured from 10:15. Nígbà tó di 11, mo kàn rí pé for the 45 minutes, she's repeating the same thing. Wọ́n fi pa òun. Yeah, Túndùn, ẹ ṣé gan ni, my uncle, the real now. Yeah, Túndùn. Kí ló dé tí kò ṣe lọ sọ́dọ̀ Túndùn? Ṣé okay, as much as bàbá mi lọ́mọ tó pọ̀, tí èèyàn kan bá wà nù wa tí ó wà into something, tí mo dẹ̀ rí pé line yẹn, mo lè fi gbàbẹ̀ wọlé sí ìtẹ́mi wá, ta lè yàn máa kọ́kọ́ pè? Bí ṣe ń ṣe media nísìn, àwọn kan lè máa rò pé Kóìkì, bí àtàbá lọ bá Kóìkì, bí ó lè bá wa. Mo ṣáà ní àwọn family wa kan tó ń ṣe business, but nítorí pé mo ti insist pé I'm not going to advertise for anybody, kò mí pé lọ́jọ́ iwájú àníṣe, but for now I just refuse to. Kí ló dé tí kò lọ bá Túndùn? I'm talking about ìyá lórí burúkú tó ń pariwo pé òun lọ́lọ́run gbé fún Ọlọ́run, òun lọ́lọ́run rán. Kí ló dé tí kò lọ bá Túndùn tó ń ṣiṣẹ́ ní Arise pé, "Sister mi Túndùn, ó mọ̀ pé èmi náà níyàwó bàbá yín, ṣàlàáfíà ló wà? Mo ní plan o, mo fi máa sọ̀rọ̀ Yorùbá Nation, ṣé wàá gbé mi wá ká ṣe interview?" Kò lo Arise, ó wá lo èyí tí bàbá Akíntóyè ti set up. I'm talking about the formation. Mo tún sọ pẹ̀lú gbogbo ẹnu, kò tí sẹ́ni organization kankan tí organization yẹn bá set up after bàbá Akíntóyè bá ti jáde pé a fi gba Yorùbá Nation ní 2019, any organization tó bá jáde after that, template bàbá Akíntóyè lẹ lò. Ẹ jáde kẹnirọ́ ni mo pa, kí fáyà yín délẹ̀. Any organization títí dé ọ̀dọ̀ Ìbà Gani Adams, ẹ jáde ni mo sọ fún yín, máa fáyà gbogbo yín délẹ̀, máa fáyà gbogbo yín délẹ̀ pẹ̀lú ọ̀rọ̀. Ìtorí ẹ wá sọ gbàtẹ́ bẹ̀rẹ̀ organization yín fún mi. Tí bàbá Akíntóyè ò bá jáde, ṣé gbogbo yín máa jáde? Ṣé gbogbo yín máa jáde? Ìbéèrè tí mò ń bi yín nìyẹn. Ẹ ní jáde náà. Gbogbo àwa tá dìde yìí náà àtàwọn tó wà against bàbá yẹn lénìí, bàbá yẹn ló ṣí mind wa pé kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà mọ́, just like bí Nnamdi Kanu bó ṣe ṣí mind àwọn ọmọ Ìgbò away from Nigeria. In tó wá ran bàbá Akíntóyè lọ́wọ́ kò tó wájú pé akọni èèyàn tó dúró, tó fi gbogbo tó ní sílẹ̀ Wọ́n send brand new car fún tèmi fojú mi rí, Prado tó wọ́ 65 million. Ìgbòho gbé mọ́tò yẹn jáde níjọ́ kan rí. Olórí burúkú Fúlàní dẹ̀ wọnú ilé yẹn, wọ́n yìnbọn pa, wọ́n yìnbọn fún gbogbo mọ́tò yẹn, wọ́n bàjẹ́. Ìwọ wá ń sọ fún èmi lénìí pé Ìgbòho tó fi ẹ̀yìn ẹ̀ tó fi support bàbá Akíntóyè, tèmi rí tí kò ṣe iyèméjì, tí bàbá Adéníran dẹ̀ rí pé, ah, Ìgbòho tó tún wọnú system yìí, ǹjẹ́ kò ní difficult láti crack wọn? Wọ́n gbìyànjú, wọ́n ṣe gbogbo tó yẹ kó lè ṣe, wọ́n penetrate wa. Ó gbé mi àti Ìgbòho rìnrìn almost 2 hours láti Benin, gbé wa débẹ̀ tán. Ìgbòho ń bí bàbá olórí burúkú tó ní kú síbi táṣọ ẹ wà tó ń pè ní Adéníran pé kí ìmọ̀lẹ́lẹ́ tẹ́ gbé wa wáyé, ẹ bá má gbé wa wá sínú bíbá yìí náà, ibo a rò pé bí kan gidi là ń lọ ní. After 2 hours, a lọ 2 hours lọ, 2 hours padà. Ìbẹ́yìn gbogbo yín ọmọ yẹn náà. Èyí tó kù mo gbé sábẹ́kùn. Onítìrì olóṣì ẹ̀ dé, ó rí i pé òun lè crack Ìgbòho. Ó níyẹn olórí number two, olòṣì tó ní kú síbi táṣọ ẹ wá. Èmi mi ń dárúkọ wọ tí wọ́n bá ti wà lórí ìjìnlẹ̀. Kí ló dé tó ń sọ pé mo ní mo fi nájú ẹ? Ẹ bó ṣe máa fi nájú ìyá ẹ nìyẹn. Àwọn family ẹ ló máa ní máa tó fi nájú tó bá kíáfò. Olòṣì, ó ṣe dárúkọ mi, onímọ̀ fìgbà lẹ́nu ẹ. Olòṣì, kí ló dé tó sì sọ pé Yọmí Kóìkì ló fìgbà lẹ́nu ẹ? Èmi mi mo fi ṣe ẹlòmíì fìgbà lẹ́nu ẹ? Èmi mi mo fìgbà lẹ́nu ẹ, èmi mo fi nájú ẹ náà. Olòṣì, ò lè dárúkọ mi. Mo sọ fún ẹ pé ìwọ gba privacy tèmi, ìwọ wá sọ pé wọ́n ní privacy. Níbo ló ti ní privacy? Ṣé o mọ̀ pé signature mi tó gbà pẹ̀lú gbogbo data mi, o mọ̀ pé mo tún ṣẹ́nu kò, o mọ̀ pé mo ti sọ gbogbo ẹ̀tàn délẹ̀? Torí gbà tí mo kọ́kọ́ sọ pé ó gbà nǹkan lọ́rùn àwọn kan, bí rò pé bí o send nakedness ẹ̀ sí mi, kí mo fi fi nakedness olòṣì olórí burúkú ẹ̀ ṣe? Tí bá tẹ̀ fi ṣe ṣìnà, irú ìwọ lórí burúkú tí gbogbo ọmọ ẹ̀ ti dà wálẹ̀, ìyẹn ni irú ẹ̀ ni máa gbé níbi tí brain mi délé ní nísìn. À ń bọ̀sibọ̀sí. Wọ́n kìlọ̀ fún mi ni, kò ń ṣe pé ẹ rò pé wàásù mo gbé dání ni. Wọ́n kìlọ̀ fún mi ni, mo fẹ́ go into details ni. Wọ́n fún mi ní information yẹn pé Yorùbá Nation tó gbé dání, sá fún gbogbo àwọn obìnrin kankan tó ẹlòmíà pé ó bá fi sweet talk bá mi sọ̀rọ̀, forget it. Mo kọjá stage yẹn torí pé àti ó ti wà nínú ìtàn tipẹ́tipẹ́ pé obìnrin ló máa kọ́kọ́ mú ọkùnrin wálẹ̀. Ìtorí ẹ̀ mo ṣe fẹ́ràn àwọn ìyàwó tí mo gbé sílé, inú mi dùn pẹ̀lú wọn. Òkè mo wà lánàá, ìyàwó mi bẹ̀ mí, ṣé mo ní jẹun ni? Wàláì tàláì súnmọ́ bí láì òun dà oúnjẹ tó fi lọ̀ mí tí mo fi gẹ́gùn sùn, mo jẹ́ tán. Èmi ò lò ṣe lè dá ẹ ní kú síbi táṣọ yín wà. Ẹ rò pé mi dàbí oníṣìnà bí àwọn olórí burúkú, àwọn ẹ̀gbọ́n yín, àwọn sisters, àwọn brothers tó ń ṣe ṣìnà káàkiri gbogbo abroad àti Nàìjíríà. Oúnjẹ tí mo jẹ tán lélẹ̀, oúnjẹ tó fún mi tí mo jẹ kù lé nìní lánàá rárá, burger ni òun ni, kò tún ṣe jẹ mọ́ báyìí, máa dànù ni. Fish finger ni, chips ibi tí mo jẹ kù ni. Ìyàwó mi lónìí à tó bá tí ẹ jẹ tán, mo ní mo ti yó. Tí bá dẹ̀ fẹ́ satisfy ara mi, màá mọ bí ṣe máa satisfy ara mi pẹ̀lú ìyàwó mi. So tí bá tẹ̀ máa báyàn sùn àbí tí bá fẹ́ ṣe ṣìnà, àwa jẹ́rú dúpẹ́ yẹn. Torí nígbà tí mò ń gbà nǹkan lọ́wọ́ mi, àwọn kan lò sí yín, brain yín, tọ́ba tọkùnrin bá ti ní gbà nǹkan kan lọ́wọ́ yẹn, mind yín ti wà nínú dirty mind, torí ẹ dirty mind ní. Wọ́n kìlọ̀ fẹ́mi ni, ìkìlọ̀ gidi tí mo dẹ̀ dìmú, tí mo jùnù. You má go into too much details. Mo sọ fún yín pé tí mo gbé dání, mi ò ṣeré. Wọ́n kìlọ̀ fún mi gidi, sá fún gbogbo àwọn obìnrin pátá, má bá wọn ṣe ọ̀rọ̀ pé ẹ fẹ́ fẹ́ra yín kankan, torí pé àwọn ọlọ́mọ pull ẹ wálẹ̀. Yóò lòṣì born bastard. Sọ fún yín pé èmi máa pa gbogbo yín. Ẹ̀rọ pé mo ṣeré ni. Ó dé tán, ó wá lo template bàbá Akíntóyè. Nínú template yẹn, ṣe mọ̀ pé inú ẹ̀ lèmi fún wọn ní details tèmi, ìwọ Dúpẹ́ Onítìrí. Àbó mọ̀ pé ọlá bàbá Akíntóyè gan ta jọ ń ṣe Yorùbá Nation, bàbá yẹn ò ever pè mí rí pé ọmọ mi, ǹjẹ́ o lè bá mi send details ẹ̀? Kí á ní máa fún bàbá yẹn? Kódà bó náà ní the driver license fi máa fẹ́ ẹ̀ sí.
Torí mo mọ̀ pé n tó fẹ́ fi ṣe n tó máa jẹ́ kí ìrìn àjò yìí kó yá ni. Èmi wá send the details tèmi sí wọ, ìwọ wá ń sọ nísìnyí pé wọ́n reveal privacy ẹ̀. Ó lòṣì. Níbo lèmi mọ̀ tó wọ́n gbé privacy tèmi lọ? Níbo lèmi mọ̀ tó gbé privacy tèmi lọ? Níbo ló gbé lọ? You came on the template of Baba Akintoye, a template of a formation of speakers talking about Yoruba nation continuously, giving awareness and education that the same bastard people that are now following you heard from us. Lórí show yìí ni Ayọ̀ Brown máa pè, àbí gbogbo yín ti gbàgbé voice ìyàwó èrè yẹn? And so many of them like that. Gbogbo wọn wà, wọn wò mí báyìí nísìnyí. Ẹ̀yin olóṣì, orí show yìí náà ni gbogbo yín máa ń pèsè. Nobody knew where Dúpẹ́ Adijat Onítìrí Abiola, 9 Adeniran Ogunsoya, Surulere, Lagos. Nobody knows where she was. We started educating you all, talking every day. Làwọn èèyàn ní, ah, n táwọn ọmọ yẹn ń sọ yìí, ó make sense, bó ṣe kò ní di war. Kóìkì, bó ṣe ń gbé ọ̀rọ̀ yìí, ó lè lọ dogun, má yẹ kó dogun o, ẹ jẹ́ ká ra máa ṣe díẹ̀díẹ̀. We started listening, a tempo díẹ̀, a push narrative yẹn wálẹ̀ díẹ̀. Ṣe fi pé ọ̀nà mo sọ fún yín pé tó bá yẹ pé mo meet Ìgbòho àti bàbá Akíntóyè, èmi á mọ ibi tèmi àti rìnrìn àjò yẹn délé ní single handedly. Gbogbo ẹnu mo fi sọ, torí pé kí ló wà ní abroad tá a jókòó sí abroad? Ẹni máa kú máa kú, ẹni máa yè máa yè ni. Ikú kan dẹ̀ ló máa pààyàn láyé yìí. People die every blessed day, but ikú tó bá kú, táwọn èèyàn máa sọ pé, ah, akọni ọkùnrin lọmọ yẹn lóòótọ́, ó ṣe bó ṣe wí. Ẹ rò pé lílọ́lé tí mo lọ́lé, mo lọ ṣeré ni? Èmi ò lọ ṣeré. Èmi wá dàbí àwọn ẹ̀gbọ́n ẹlẹ́pọ̀n blue tó wà lórí social media. Kò ń ṣẹ̀yìn tí ẹ sì dúró tì wá, àwọn olòṣì bí ìjìnlẹ̀ ẹlẹ́pọ̀n blue. Ṣe ẹlẹ́pọ̀n blue nìyẹn náà? Kò wọ́n ṣe sọ̀kalẹ̀ wá sí Nàìjíríà nígbà tèmi lọ́lé. Ṣèbí ó ní àwọn pàdé kan tá a jíjọ ṣe kó tó di pé Dúpẹ́ Onítìrí dé. Àbó ti gbàgbé ni? Àbó rò pé mo rántí mọ́ pẹ̀lú àwọn other people tí mo fi dárúkọ? Ṣèbí ìjìnlẹ̀ wà nínú àwọn formation yẹn. Àbó ti gbàgbé? Ṣèbí mi sọ fún wọn pé ọkùnrin lèmi, èmi á lọ́lé. Òun ò ṣe sọ̀kalẹ̀ nígbà tèmi lọ́lé, kóun náà wá fọwọ́ kún mi, jókòó sínú Zoom tí wọ́n rí abúlé ìjìnlẹ̀. Kò sẹ́ni kankan tó rí Zoom tó ń ṣe nínú Zoom tó ti ń ṣe program ní local government ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ ni, number 9 Adéníran Ògúnsọ̀yà ní ibi tí Dúpẹ́ Onítìrí fi sórí marriage certificate tó Olúwọlé tó ń gbé káàkiri tó náà fẹ́ Abíọ́lá. Kí ni kọ́ mi pẹ̀lú Abíọ́lá? Àwọn kan tó tún pè mí ni pé kí n ṣàjọ pé Dúpẹ́ nìkan ni kí n fi kí n máa fún lésì. Ẹ rí pé mo ra fi Abíọ́lá sílẹ̀ bó ṣe wà. Ẹ rò pé lélẹ́mìí gbé dání ni. Bastard. Ẹ̀yin olòṣì, àwọn ẹ̀yin ẹ̀gbọ́n tẹ jókòó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó ẹ jókòó sí. Èmi ọmọ under 40 lọ́lé, mo lọ fọwọ́ kún Ìgbòho nínú ilé ẹ̀. Àjọ ń ṣe Yorùbá Nation, àfọwọ́kún àwọn tó wà nílé, à ń káàkiri. Ìyàwó èrè kan wá dé láàrin méjì, ó wá bá template. Ṣé ó mọ Sami Japan tẹ́lẹ̀ rí ni? Níbo ló ti mọ̀ tẹ́lẹ̀? Kò mọ gbogbo wọn tẹ́lẹ̀. Template Eunice ni. You funny gan, Mr. Koiki bẹ́ẹ̀. Olòṣì ni wọ́n, my sister. They be all crazy people. Bẹ́ẹ̀ni, if I wan even do talk to woman, na Dúpẹ́ I go dey talk to. Gẹ́gẹ́ bí èèyàn gidi. Orí ẹ̀ tó dàbí orí táṣà ń jẹ lójoojúmọ́. Ìbá rórí ẹ̀ ní ọ̀dọ̀ ìjìnlẹ̀, ó dàbí ìtàṣà ń jẹ gbogbo orí ẹ̀ báyìí, ó dàbí ìtàṣà àṣà ti jẹ orí ẹ̀ nígbà tó yẹ pé ẹ ti ṣoògùn títí títí. Ìbẹ́ ṣoògùn Fábíọ́lá náà ni, yóò bá ń ṣe pé kinní náà ni 25 46. Ṣèbí tó bá tẹ̀ kó tẹ̀ fẹ́ lóòótọ́, bó ṣe sọ pé ó fẹ́, ṣèbí bí bákan ló ṣe fẹ́, ó fogun fẹ́ ni, ìbò fogun fẹ́ ni. Ìyẹn àṣà máa sọ yẹn fún wa ní gbogbo ìbí Yorùbá ní gbogbo wa. Ìbò máa wọnú ilé, ó máa wọnú ilé kan, wọnú ilé kan ni. Ọ̀dẹ̀ ni kò gbọ́ ọmọ wa kọ́ ṣe DNA nísìnyí sá káàkiri bá ṣe gbọ́. I don't know how true that is.
Wọ́n ní kó gbọ́mọ wá. Kọ́lá Abíọ́lá ti ní kó gbọ́mọ wá káwọn ṣe DNA bí bàbá àwọn ló bí ọmọ yẹn, kọ́ lè mọ ọmọ àlè láàrin ọmọ ọkọ. Ìyẹn ni wọ́n wá ń sọ fáwọn pé ìwọ gba country. Ṣé ó lè gba Lagos State fún yín ṣá? Ṣé mo tán pè ní Lagos State? Lagos tó ń claim pé wọn mọ ní tìrì ẹni kó lọ gba, ṣó lè gba Lagos State? Ṣó lè gba Lagos State fún yín? Ṣó lè gba Ìdúmọ̀tà? Torí Ìdúmọ̀tà tèmi mọ̀ yẹn, oríṣiríṣi wèrè àtàsínwín ló wà níbẹ̀. Torí tá bá bẹ̀rẹ̀ ìjà ní Ìdúmọ̀tà, ìjà yẹn ló máa ràn títí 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 adérìkà, láti rìkà débì kan. But a dẹ̀ sọ pé okay, fine, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ lọ support Tinubu, yẹ bẹ́ẹ̀ ti support Tinubu nísìn ẹ̀ Kóìkì, ẹ̀yin bàbá Akíntóyè lẹ fẹ́ lọ ẹ̀ bàbá dúdú, ó ń pe bàbá Akíntóyè ní bàbá dúdú lórí burúkú. So ìwọ ń sọ nísìn pé ìwọ ò ṣògùn rí, Dúpẹ́ Onítìrí ò ṣògùn rí, ò ṣògùn ló mú ẹ̀pọ̀n Abíọ́lá ló dé mọ́lẹ̀. Ṣèbí wọ́n introduce ẹ̀ sábíọ́lá náà ni, àbí kò ṣe kó introduce àbúrò pé àwọn tó mọ̀ ẹ̀ náà wọ́n ti sọ fún ọ ti sọ ìtàn fún wa díẹ̀ náà ni. Wà ní ìwọ ní privacy, níbo ló ti ní privacy? So let me say this clearly to everyone: nobody can bring the Yoruba nation down. It does not matter how much they are trying. I'll repeat it again. Dupe came with a platform that is already rolling. The reason why Nigeria stopped rolling is because your refineries are not working, as an example, quote and unquote. So that literally means that they have to ship crude oil vessel out of Nigeria, refine it, and bring it back to Nigeria. Dupe would not have been able to do anything if she has not used the template that Baba Akintoye had, especially with the medias. We started bringing out one at a time, one at a time. A máa ṣe passport, a máa ṣe this, a máa ṣe that, fi yẹn kájú everybody. Now she now came out and say, "Ah, ẹ jẹ́ ká ṣe petition. Petition yẹn, a máa ṣe petition. Ó máa ní ìwúlò fún wa." Everybody ran helter and skelter. Ẹlòmíì tí látàyé tó ti disbelieve Nàìjíríà tẹ́lẹ̀, ó wá fi trust pé a gbé Yorùbá nation, ó kó details ẹ̀ sínú petition. Ìwọ wá ń sọ fáwa nísìn pé àwa invade the privacy tiẹ̀. Do you know that I promoted that petition that allow people to input their children details, especially when they are above 18? Do you know how many children that I, based on my own integrity, helped you to convince their mother to include their children in a petition that they should not even have been involved? Do you know that it is still baffles me that how do we retract all these names back? Where are all these names? I don't think some of you know that these names now are so many places that we might never know. Ẹ tí gbọ́ pé breach of data máa ń wà, ẹ̀yin ṣẹ̀dáyé ni ẹ gbọ́ rí, ẹ gbọ́ pé wọ́n máa ń breach data tó máa penetrate. Kí lè rẹ̀ pé àwọn èèyàn jí data fún? Because they might use that in the future, they might use that tomorrow, they might use that next year. And somebody is not telling me and wọ́n invade the privacy bí ẹ ṣé yẹn ló ṣe tètè rè. So nítorí marriage certificate tí wọ́n gbé síta, ìyẹn ló ṣe tètè tú jáde lánàá. Àti àtẹ̀gbóhùn wọn láti bí how many days now. Ó lòṣì wèrè woman. But àwọn rhetorics tó ń sọ, ó ń sweet talk àwọn kan nínú àti bàbá ọgbọ́n mọbi tí yẹn ti rọ́gbọ́n, àwọn bàbá òfò. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bàbá òfò, ẹ send ẹ̀ sí lórí burúkú náà. Bàbá ọgbọ́n, ibo lọ́gbọ́n náà wà? Ẹ̀yin lọ́gbọ́n gbogbo yẹn sọ̀kalẹ̀ náà, kẹ́ lọ bá Dúpẹ́ assist ṣe adelé tó fi ṣe. Tó bá bí bàbá yín dá, kódà bẹ́ẹ̀ kó gbogbo ìbọn jáde, ẹ lè gba Lagos mọ́ wọn lọ́wọ́. À ń bọ̀ sí bọ́ sí 191 local government. Gbogbo ẹnu mo fi sọ. Bí ẹ bá ra ìbọn fáwọn èèyàn yín, torí pé that is the only way you can be able to infiltrate. That is the only way tẹ́ lè fi infiltrate Lagos State. Ẹ kó gbogbo ìbọn jáde, Kẹ́kọ̀ọ́ wọ Lagos State, you will be defeated as well. It's as simple as that. So gbogbo rhetorics bàbá ọgbọ́n Wálé Àlè, devil la go to, àjàkálẹ̀ àrùn àti Queen Bee drug addict, gbogbo ẹ̀yin olórí burúkú àtẹ̀yin gbogbo ẹ̀yin ìyá òṣè, ẹ̀yin ìyá òfò, ẹ̀yin ìyá tẹ̀ní kú síbi táṣọ yín wà, gbogbo yín pátápátá. Ẹ̀yin lọ sí Ìjẹ̀bú yín, mo rí ìyá kan náà ló ṣe ẹ máa rè fọyì Ìjẹ̀bú, gbogbo wọn wá ń pèsè orí program yìí o, àbẹ̀rẹ̀ pé gbogbo five five. Then she kept saying something as well. Let me say this to ẹ̀yin ọmọ Yorùbá, tó bá ní ẹ owó YouTube, owó YouTube, ẹ má kọ́ fi yẹn convince yín. Sàràkí olórí burúkú ẹ̀, mo rí ní Wimbledon pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Do you know how much Saraki have stole from Kwara State? So when people are saying owó tó ń san fún wọn lórí YouTube, owó tó ń san tẹ́lòmí ò gba $200, owó tó ń san tẹ́lòmí ò gba $300. Ẹni tó bá gbà jù pátápátá bí a máa gba $1,000. Wọ́n bẹ́ẹ̀ ni, ẹni tó bá gbà jù pé bí wọ́n bá sanwó fún á gba $1,000. So ìyẹn wá jẹ́ gẹ́gẹ́ bí owó. So lọ́kàn àwọn èèyàn nísìnyí, mo kíyà tó bí mi lọ́mọ káàbọ̀ sórí ètò, Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀. So lọ́kàn ara yín, so tó bá ń sọ pé wọ́n fún ọ lówó YouTube, I don't think some of you understand that governor kan tó ń pè ní Alabi Lawal, ó kú ní 2006. 2008, wọ́n detect $2.8 million ní Cayman Island, an island tó ju 80,000 lọ. So when people are now saying owó tó ń fún ọ lórí YouTube, olòṣì Dúpẹ́ Onítìrì, òun náà máa sọ pé ṣé owó tó ń san fún yín, ó tẹ̀ sọ débi pé ó ní ká lọ máa tọ́jú owó, owó tá a máa fi ṣe case. Olòṣì, bomb bastard woman. I want you to mention my name. Ibi tó fi details tèmi sí, tá bá jọ pàdé ní court, ìwọ náà sọ fún mi, because ibi tó mú details mi lọ pẹ̀lú half a million of Yoruba people tó sign lábẹ́ Koiki Media, because I know that èmi nìkan push half a million, if not more. Èmi fúnra mi nìkan lórí Koiki Media, half a million petition ni mo push àwọn èèyàn kan lọ sign, débi pé àwọn èèyàn set up oní sister wa kan lamẹ́ríkà, ó ń san salary fáwọn èèyàn ni every week. Báwọn èèyàn ṣe ń submit details yẹn là ń release owó fún wọn. Ìwọ wọn sọ̀rọ̀, wọ́n reveal the privacy ẹ̀. What bloody privacy? You don't have any privacy. You came on the platform of the media that is already working, the media that is already promoting Yoruba nation, the medias that have been talking, talking, talking about Yoruba nation. And that is what you used. You used that platform to penetrate, change the narrative. Whatever your agenda is, that agenda will wind down. Ibi tí mo fẹ́ mọ́rọ̀ ẹ̀, tí mo fẹ́ fi sí conclusion for now ni. Whatever the agenda is, it will be on a conclusion. But ṣẹ̀rẹ́yìn tí ẹ jẹ́ diaspora, you will be pained. Ẹ máa sunkún, especially those of you that put your trust in this evil woman. You'll be pained. Kò mọ anybody rí tẹ́lẹ̀. Gbogbo sisters tó ń pariwo yẹn, fàbú ní gbogbo yẹn, kò síbi kankan tó ti mọra rí. Every single one of you will be pained, and that pain is something that you will never, never, never come out of. Ẹni jáde nínú ẹ̀ pátápátá. Pain yẹn, ẹ ní kúrò nínú ẹ̀. Ẹ máa wà pain for the rest of your lives for disbelieving this elderly old man tó yẹ pé lórí man yìí, template ẹni gbogbo àjòkó lé lórí, torí pé kò sẹ́ni kankan tó gbọ́ Yorùbá nation kankan níbi kankan tẹ́lẹ̀. Kọ́mi Victor Taiwo gan tó náà ń ṣe Yorùbá nation, abúlé wo ló ti ń gbọ́? Ṣèbí nígbà táwa bẹ̀rẹ̀ la púlẹ̀ jáde nínú cupboard ẹ̀, ṣèbí àwa la púlẹ̀ jáde, ṣèbí nobody knew about what he was saying. Yes, he had bitter, òun tẹ̀ ní reference now. Tẹ bá Google Comrade Victor Taiwo, ẹ ṣe rí pé ó attend àwọn radio station kan. Ẹ Google Dúpẹ́ Virulent tó pè rẹ̀ ní Adijat, Onítìrí Abíọ́lá tó ń gbé ní number 9 Adéníran Ògúnsọ̀yà. Ibi dárúkọ bẹ̀ olùṣẹ́ onítọ́ bá ti dárúkọ ní program tó bá ti ṣe, tó bá ti dárúkọ ẹ̀, kọ́ èmi fúnra mi ni máa bẹ́ email lè. O rò pé àwọn buffoon ló ń bá sọ̀rọ̀, o rò pé àwọn idiot bíi tọ̀dọ̀ tiẹ̀ ló ń bá sọ̀rọ̀. O tẹ̀ rò pé o rò pé àwọn stupid non-entity people. Mo kí n láti Florida, kò ní bàjẹ́ fún yín sà, àjùṣe fún yín lọ́wọ́. We're talking about even those that disagree with us. So tó bá fi gbé Adelé jáde, so àwọn tó wà ní House of Assembly, àwọn èèyàn kọ̀ walk away just like that. Wọ́n á kúrò fún ẹ, wọ́n á dẹ̀nà yá Adelé, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ní Lagos State. Adelé, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ní Ọ̀yọ́ State. Adelé, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́. So Ìjìnlẹ̀ á jókòó sí Turkey, a máa control Adelé lórí media tiẹ̀. Ìjìnlẹ̀ tó ní 10,000 follower lórí YouTube, so ó fi ìpín tóun sọ yẹn nísìn, èyí tèmi gan sọ tẹ́ wípé kò tí ì dé gbogbo Nàìjíríà. Àfi tí Ìgbòho tí bá ní kí Ìgbòho wá jókòó tì mí láàárọ̀ nísìn, àdúgbò yìí máa dàrú. Ìgbòho nìkan náà ni ó ní priority yẹn. Mo sọ fún yín pé tó bá sí Ìgbòho, ẹ̀ lè gba Yorùbá Nation. Tí bá pe Ìgbòho ṣà nísìn, á gbé call. Tí bá pè nísìn, á gbé call mi ni mo sọ fún yín, confam, kò ń ṣe pé tẹnu. Bí bá pè nísìn pé bá mi ṣàlàáfíà lẹwà, ó máa gbé call mi. Ìyẹn kan wá ń sọ fún yín pé Adelé, Adelé kọ́, Adelé ni. Níbo lẹ ti fẹ́ rí Adelé náà? Níbo lẹ ti fẹ́ rí Adelé náà? Ládùúgbò wo? Lọ́nà wo? Níbo lẹ ti fẹ́ gbà rí? Níbo lẹ fẹ́ gbà rí? Níbo lẹ ti fẹ́ gbà rí? Níbo lẹ ti fẹ́ gbà rí? Ẹ̀yin born bastard, ẹ̀yin tẹ́ dá kankan mọ̀. À ń sọ fún yín pé kẹ́ ṣe sùúrù, pé Yorùbá Nation ó máa bọ́ sí, ó máa wá sí ìmúṣẹ. Ẹni rọlá pa ẹni ká lọ ṣàtà ẹni kìíní kan, but ẹ̀yin fúnra yín, everybody knows that without Baba Akintoye, without Sunday Igboho, without Chief Banji Ayiloge, you are not going anywhere, because these are the people that the government recognize. Ṣe fi pé federal government recognize Dúpẹ́ ni? Àwa ta kàn ń reference orúkọ ẹ̀ lórí social media ni. Àwa tá à ń reference orúkọ ẹ̀ ló ń jẹ́ kó máa feel pé òun ní weight. So ẹ fi pé gbogbo àwọn tó lọ ń gbọ́ lọ́dọ̀ Ìjìnlẹ̀ yẹn nísìn, ẹ fi pé wọ́n ń gbọ́ ní Lagos. Mo ti bìyàn kan nísìn ní Lagos State, mo mọ̀ bí alàgbà ń sì wà níbẹ̀, pé ta ló mọ Dúpẹ́ ní Lagos State? Ta ló mọ òmìnira 2022? Kò sí, kò sí, kódà kò tí ì sọmọ tó bí lánàá tí kò ní gbọ́rúkọ Ìgbòho sétí, tí kò ní sọ pé yes, èèyàn nìyẹn, ó gbìyànjú, ó fi rẹ̀ sílẹ̀ in the midst of everything. Èèyàn ní mọ́tò $65 million, ₦65 million ló rà, kò tí ì sẹ́wọ́ tó fi gbé dé Nàìjíríà. Prado brand new, kò tí ì fi mọ́tò yẹn lọ ṣe pé kó tẹ̀ jáde, kó tẹ̀ drive láàrin gbogbo Ìbàdàn, kó tẹ̀ rí pé Ìgbòho ló ń bọ̀ yẹn nínú mọ́tò ẹ̀. Wọ́n wọnú ilé, wọ́n pààyàn sí lọ́rùn. So ṣe fi pé ẹ fi pé eré ló ń ṣe, ó gbére dání. So àwọn ẹ̀jẹ̀ tó pa sínú ilé yẹn, eré ni. Èèyàn kan wá dé, àwọn kan wá nìyẹn, kí ló dé tí Ìgbòho náà jáde kó tètè sọ̀rọ̀ nígbà tó mọ̀ pé Dúpẹ́ irọ́ ló gbé dání náà? Tá a bá tètè jáde, ṣé a máa rí gbogbo ẹ̀ mú dáadáa báyìí nísìn? Níbo ni Dúpẹ́ ti mọ Sami Japan tẹ́lẹ̀? Níbo ló ti mọ gbogbo èèyàn tẹ́lẹ̀? Ṣèbí platform tí Ìgbòho àti Bàbá Akíntóyè tó ti set up ni. Níbo ló ti mọ Doyin tẹ́lẹ̀? Níbo ló ti mọ ẹ̀gbọ́n mi Gani Alágbàlá tẹ́lẹ̀? Níbo ló ti mọ wọn tẹ́lẹ̀? Níbo ló ti mọ any one of them? Kò mọ any one of them tẹ́lẹ̀ náà. It is because of Yorùbá Nation tí template ti wà. Ó wá rí i pé wọ́n ń question òun. Ọdẹ ẹ, èmi ò fi ṣẹgbẹ́, Ọlọ́run ní kí n má ṣẹgbẹ́, devil ní kí n má ṣẹgbẹ́. Ìtọ́lọ́run bá mi sọ ni pé mo ò gbọ́dọ̀ ṣẹgbẹ́ kankan. Ẹgbẹ́ ni bàbá ń ṣe, ẹgbẹ́ ni bàbá ń ṣe. Olòṣì, olórí burúkú, onígbẹ́ ni bàbá ń ṣe. Ẹ̀yin olòṣì. So lọ́kàn ara yín, ntí Wálé Àlè ìyẹn náà máa wórí lòun, Màá tẹ̀ máa wò yẹn báyìí, màá kọ́ máa jókòó báyìí, màá máa wò. Àwa Àwórì, àwa Àwórì, Àwórì làwa, Àwórì làwa. Gbogbo wọn ò lè forúkọ wọn sílẹ̀ tá a bá lọ ṣe rally. Mo tẹ̀rọ pé mo róhun náà nínú rally rí. I don't know because mo recognize ẹ̀ bí ó wá kò wá. Gbogbo rally tá lọ ṣe, kódà nígbà tí sister wa Àbíkẹ́ Relú tí gbogbo àjọ ń jáde, èmi rọ́ máa tì síwájú. Ó yá, Kóìkì, gba mic, sọ̀rọ̀. Ìwọ là yẹ kí èbí ìwọ ló fi gba Yorùbá Nation fáwọn èèyàn. Ẹ̀tọ́ ọlọ́pàá bá ti dé, forúkọ ẹ̀ sílẹ̀. Èmi àti Gbẹ̀du bàbá ti jáde la máa forúkọ wa. Ẹ mọ̀ pé gbogbo outing tá à ń jáde yẹn, ẹ mọ̀ pé ọlọ́pàá ń gba details wa. Ẹ̀yin ò lè mọ̀, ọlọ́pàá ń gba record mi every day tá a bá ti jáde, pé ta ló wà in charge bíbà, ta ló wà in charge, torí pé a kì í mọ̀, ó lè di 3 years from now, one year from now, kí nǹkan kan ṣẹlẹ̀, wàá lè reference padà sí wa. Yeah, Dúpẹ́ the Duper aka Scamanja. Ẹ ṣé jàre, ìyá alálùbáríkà. Dúpẹ́ the Duper aka Scamanja. Oníkà oní wọn sọ pé oní ọmọ ó mọ̀ pé tẹ bá lọ gbọ́rọ̀ tó sọ lánàá, oní wọn máa ní irọ́ lòun pa. No, òtítọ́ lòun sọ, òtítọ́ lòun sọ. Ó mọ̀ pé irọ́ lòun pa. A máa ní ẹ máa sọ pé irọ́ ni mò ń pa, lẹ́tà fẹ́ kàn gbogbo yín lára olòṣì. Ṣẹ́rí, number one, let me say this to the gullible idiot. I don't think you know how diplomacy works between government to government. So lọ́kàn ara yín nísìn, ẹ̀yin tí Dúpẹ́ náà ti gba country fún, so ẹ fi pé ó ń bá president America sọ̀rọ̀. Tó bá ṣe pé ó rẹ̀ mí ni, ó yẹ kí n wà ní Downing Street níjọ́ tí Biden wá níjọ́ Monday, but body mi, ah, mo ṣe feel strong díẹ̀ ni. So lọ́kàn ara yín nísìn, ẹ fi pé Dúpẹ́ ń bá Trudeau sọ̀rọ̀. Ẹ ti ya wèrè, gbogbo ẹ̀yin tó ń tẹ̀lé, ẹ ti ń sinwin. Lọ́kàn ara yín, ẹ fi pé Dúpẹ́ ń bá Rishi Sunak sọ̀rọ̀. Má ṣe o. Ẹ fi pé ń bá Macron sọ̀rọ̀. Ìlú wo lẹ rò pé ń bá sọ̀rọ̀ náà tó ń bá president wọn sọ̀rọ̀? President, òun ní kọ́kọ́rọ́. Kọ́kọ́rọ́ wo ló ní? Nígbà tábíọ́lá ti kú, kọ́lọ́n fọ̀rùn kẹ̀ àkọsọ yẹn, kọ́kọ́rọ́ yẹn Abíọ́lá ti mú lọ. Gbogbo scamanja tí Dúpẹ́ kọ̀ gbé wá fún wa, ó kọ̀ fi orí wa, ó gbà síbí, ó gbà sọ́hùn, ó tì lọ báyìí, ó tì wá báyìí, ó fún gbogbo wa ní fàbú, fàbú upon fàbú. We believed it, we trusted it, we didn't realize that it was lies. Everything about her was complete lies. Ó lo, mo kí bàbá mi Omítọ́lá Kẹ́hìndé. Dúpẹ́ lo fàbú fún wa. Fàbú yẹn la believe pé àbò ní template Abiola lọ́wọ́ ni. Oh yes, we know that Abiola had the network. We know that. Tá bá tẹ̀ wò lọ wò bọ̀, torí pé nísìnyí náà lọ́yà la ṣe ń reflect, ṣé network Abiola yẹn ṣá? Because gbogbo àwọn tábíọ́lá mọ̀ nígbà tábíọ́lá wà láyé, gbogbo wọn kọ́ ni president nísìnyí náà. Ẹ tí gbọ́ mi dáadáa? Bẹ́ẹ̀ ni, Barabot ló ń lò. Gbogbo àwọn tí MKO Abiola mọ̀ nígbà tó wà láyé kó tó di pé ó kú, yẹ́ wo l'Abiola kú? Ṣe mọye, ẹ mọye government tó ti change after Abiola kú? So we believed the lies of Dupe Onitiri. We fall into the trap. We actually fall into the trap. But it was a good thing that we came out quicker. She used Baba Professor Adebanji Akintoye template to come and deceive us. Ó wá turn around pẹ̀lú àwọn tó ń pè ní sister. Ibo làwọn sister, ibo ló ti mọra tẹ́lẹ̀ rí? Ta ló ní sister òfò?
Mọ́ráyọ̀ Brown tó ń tọ́ tátátátáta, tó ń bú ìjì, tó ń bú ìjáyà ìjáyà pé ìjáyà rí bákan ẹ̀, tíyàn bá rí o lè gbọ́njẹ lẹ́nu ẹ̀, o lè ṣe this. Mo mọ̀ pé ìjáyà máa fún ẹ ní voice padà. Ìwọ Ayọ̀ Brown yẹn, send the picture ẹ̀, kárí picture tiwọ náà, ká mọ bó ṣe rí. Ẹ̀yin ìyá dànù, ẹ̀yin ìyá òfò, ẹ̀yin born bastard. Abiola tó ti kú láti jẹ́ ogun sef, tó bá ń ṣe páwà gan àmọ́ tó lò wá fún wa ni. How can we believe that o ní o sì ní template Abiola? Do you know the government have changed after the death of Abiola? Do you know how many government have changed since the death of MKO Abiola? Do you know how many government have changed around the world? So government, so gbogbo àwọn MKO mọ̀ yẹn nígbà tí MKO wà láyé, àwọn náà ni ó ṣì ń run ní government ìlú wọn. Do you know how many president ló ti di president after the death of MKO Abiola? Do you know how many senator ló ti change? So template wo ló ń sọ fún yín pé òun ni? I don't think some of you understand how things works in reality, especially when it comes to international policy, foreign policy, diplomacy. So these lies that àti gba Yorùbá kingdom through òmìnira and everybody believe that nonsense. Bẹ́ẹ̀ ni, báwo ni Ayọ̀ Brown, ọlọ́run àrà Dublin ṣe rí àwọn wèrè, frustrated cats? Àtẹ̀rẹ̀péyàn gidi ni gbogbo wọn nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀. Mo ní èmi ni máa pa gbogbo yín lórí social media. Dúpẹ́, dárúkọ mi, ó ní mo fi nájú ẹ, àbí torí o reference ẹ̀ sínú program tó ṣe pẹ̀lú Jílẹ̀ lánàá, but o lè dárúkọ mi. Ó ṣe sọ pé Kóìkì, ó fi nájú mi, báyìí ló máa ṣe ìyá tiẹ̀ náà, báyìí ló máa ṣe bàbá tiẹ̀. I will still deal with you. Bẹ́ẹ̀ mi bá ṣe tàn mí, èmi ò ń ṣe spiritual man, but tí bá feel pé at the appropriate time nǹkan báyìí ló yẹ kí n ṣe, I will do it. But èmi ń dúró díẹ̀ ní London with your court case at any time, any day. Èmi ò sá kúrò London, ìwọ ló ń sá káàkiri bí kùkùté, torí àmọ́ tó ṣe ń sá, kí ló fẹ́ ilẹ̀, kí ló fẹ́ assassinate ẹ̀ fún? Kí ló wà lára ẹ̀ tó fẹ́ assassinate? Ṣé o jí owó pamọ́ tàbí fi gba owó lọ́wọ́ ẹ̀ ni la fi assassinate ẹ̀ fún? Àní láti assassinate ẹ̀, but the assassinate a máa fún ẹ, òun ni irọ́ tó gbé wá sínú Yorùbá Nation Movement, tó wá lo template tàwa, torí pé o ò ní platform. Torí tó bá ní platform ni, Al Jazeera ló yẹ kó ti máa bá wa sọ̀rọ̀. Tó bá ní platform ni, ṣebí Mike Adenuga ó ń ṣe advert sí CNN, ó ṣe lọ lo CNN kò fi bá wa sọ̀rọ̀? Even if it's BBC Yorùbá, ó ṣe gbé BBC Yorùbá jáde kò fi BBC Yorùbá máa fi bá wa sọ̀rọ̀? You are a born bastard, Dúpẹ́ Onítìrí, born bastard nìyẹn. Number 9, Adéníran Ògúnsọ̀yà, Sùúrùlérè ló ń gbé according to the marriage certificate. Bí a lè family ẹni, ṣé o mọ̀ pé ta gbé dání gbogbo n tí o fi lè jáde pé o fi wá ṣe n tó ń ṣe, tó tí wá di pé o ti wá infiltrate wa, òun á expect pé ká keep quiet. Tá a bá ní any information ẹ̀, any other information ẹ̀ tá a bá ní, ó máa jáde síta fún gbogbo àgbáyé. Àníri jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yàn ọmọ káàárọ̀ òjìrè, Ọláyọmí Kóìkì lèmi jẹ́, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa. Ayọ̀míkún Dáméjò, Dúpẹ́ the 419, ibi tó tẹ̀ stupid dé, ó ní gbogbo àwọn tó ń pe nọ́mbà òun, ó ní òun ní kó máa kọ details yẹn sílẹ̀. Ó lò sí wàá máa kọ details tó pọ̀ sílẹ̀. Ìwọ gba 5 million lọ́wọ́ wa, ìwọ wá ń sọ nísìnyí pé gbogbo àwọn tó ń pe nọ́mbà tí ó wà in the public nísìnyí, nọ́mbà tí ó release, ó wá ń sọ nísìnyí pé òun ní kó máa kọ details yẹn sílẹ̀. Bí ó mọ̀ pé àwọn tó ń pè ẹ́, àwọn tó fi gba information wọn padà nìyẹn. These are the people that wants to get their information back because you took their information and they are calling you now to ask, níbo ló fi sí? Maybe I should remind you the information you collected. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní the other side of the globe. Mo máa gbé tó ìwálẹ̀ in 5 minutes. Kò.
Kò ní ju 2 hours 30 minutes lọ. Kò dẹ̀ kó tó báyìí tẹ́lẹ̀, but because mo mú ti olórí burúkú Adéníran tí ó náà ní committee chairman radio, kò jẹ́ ká rí rédíò lọ síwájú. Kò ń ṣe pé ẹ má gbọ́, ẹ má mistake ẹ̀. Tá a bá ń sọ pé Adéníran bà Radio Nation ṣe, kò ń ṣe pé gbọ́wọ́ rédíò dání sọ́wọ́ dà sọ. Òun ni kò jẹ́ kó work lèmi sọ. Wọ́n sanwó fún ní rédíò. Adéníran ló refuse láti make rédíò yẹn kó go further. That is the question I'm saying. Kò ń ṣe èyí tá à ń sọ pé ó gbowó, ọ̀rọ̀ owó kọ́ là ń sọ. Rédíò tẹ́ ẹ̀ gbọ́hùn ẹ̀ tó ṣiṣẹ́, tí gbogbo ọmọ Yorùbá dáwó, ẹni dá £50, ẹni dá £100, ẹni dá £200, ẹni dá 50,000. Adéníran wá lé lórí bu ẹ̀. Kúnlé Bakers, ẹ̀gbọ́n mi dáadáa, bó tẹ̀ wà lórí program, máa ń rọ́wọ́ ẹ̀ lórí PayPal àti send owó sínú ẹ̀. Jẹ́rìí ẹ̀ jàre, Ọlọ́run bá dúró tiẹ̀. Àwọn tó dúró nìyẹn. So Adéníran òun ni kò jẹ́ kẹ́ gbọ́ rédíò tó máa dún títí dèní, torí pé òun ni bàbá Akíntóyè fi ṣe chairman radio committee. Yes, ó sanwó fún Kókà lóòótọ́, wọ́n sanwó fún Kókà. Adéníran kọ́ ló sanwó fún Kókà, but àfi go, èmi ò fi go through that area. Wọ́n release owó fún Kókà, bọ̀ pé ẹ gbọ́ rédíò kò ṣiṣẹ́, olórí burúkú Adéníran, ẹni èmi ni mo sọ bẹ́ẹ̀. Tó bá jáde, màá ṣẹ̀ ṣe full program. Mo kọ̀ reference ẹ̀ mọ́ inú program tí mo ṣe láàárọ̀ yìí, nítorí olóṣè òun àti Dúpẹ́, wọ́n fi crack system wa. Wọ́n try there, wọ́n infiltrated there, but we've been able to defend it back. Adéníran ló kọ́kọ́ gbé jáde. There was another woman, ìyẹn ń ṣe social media, ìyẹn máa wá láti palace every day. Tí mo fi kúrò lọ́dọ̀ Ìgbòho ni woman yẹn máa ń wá pé wọ́n retí ní palace tá a lọ. Nígbà tó rí pé ọ̀nà yẹn ò wọlé, wọ́n tún lọ gbẹ́ lómi dìde. So pé ẹ gbọ́n rédíò kò ń ṣe ọwọ́ cash ni mò ń sọ nísìn. Wọ́n sanwó fún ní rédíò, orí rédíò ti bẹ̀rẹ̀ iṣẹ́. Òkè tẹ́ bá gbéṣẹ́ fún yàn tó ti ń ṣiṣẹ́ débì kan, tó dẹ̀ sọ fún yín pé òun máa nídìí owó sí, ṣèbí ẹni tó gba owó fún yín, ó yẹ kẹ́ involve ẹ̀. Tó bá gbé òkè òfin kọ́lé nísìn, ó wá gbélé fún engineer, engineer wọn sọ fún yín pé cement yẹn ò ní tó. No, ṣé ẹni tó ní ilé tó fi kọ́lé yẹn kọ́ lẹ máa gbélé fún? Ṣé Adéníran ló lówó? Ṣèbí èmi lèmi lọ raise owó jáde. Àwọn ò ṣe pè mí pé báyìí báyìí ló ṣẹlẹ̀, báyìí báyìí ló ṣẹlẹ̀, kémi lè tètè sọ fún gbogbo ọmọ Yorùbá pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ o, rédíò yẹn o, nǹkan báyìí ló tún máa dá dúró. Ó lọ ṣe ẹ̀, ó dákẹ́ lọ́lọ́, ó bà rédíò jẹ́. Ààrẹ rédíò gbọ́. Gbogbo yẹn wá ń béèrè Kóìkì owó rédíò dà. Ẹni bá bí mi lówó rédíò, Ògún ni máa rán sí yín. Màá ní kó bá mi gbógun jáde, Ògún ni máa rán sí any single one of you. Tẹ́ bá lọ béèrè lọ́wọ́ Adéníran pé kí ló dé tí ò fi Kóìkì Media tó raise owó, kí ló dé tó fi sínú committee rédíò yẹn, kó jókòó pẹ̀lú yín, kó máa fi tí gbọ́n tẹ́ bá ń sọ, tẹ́ bá ti ń ṣe meeting. Ṣèbí mo wà Nàìjíríà nígbà tó ń ṣe meeting, kí ló dé tó fi mí sí? Torí pé òun àti Maxwell, they have another idea tó yàtọ̀ sí tèmi gbé wá. So nígbà tèmi raise owó, ẹ wá fẹ́ destroy yẹn, ẹ wá fẹ́ gbé mi jáde, báwo ló ṣe fẹ́ work? So ẹ expect rédíò Nàìjíríà àbí media Nàìjíríà kó máa promote Yorùbá nation nígbà tó ọmọ Yorùbá ti dá owó rédíò síbí kan pé owó rédíò yẹn o? Ẹni tó bá dẹ̀ náà wọ́n gbọ́ test transmission, ẹ send message sí mi pé ẹ̀yin ò nígbà tí à ń ṣe test transmission yẹn, etí yín di wọ́n kàn ṣe mọ́ etí yín, ẹ̀yin ò gbọ́ tó jáde, ẹ gbọ́ test transmission lórí rédíò ni mò ń sọ, kò ń ṣe lórí àtọ̀sí tí online o, orí rédíò ni mò ń sọ. Ṣe bá fún yín ní frequency, àbá fún yín ní frequency, ẹ ti gbà, ẹ má ti gbàgbé gbàtẹ́ pé gbàgbé yín bíi ti onídùúpọ̀ onítìrí náà ni. She keep repeating herself, no iota of truth. Bomb bastard. Èmi àti yín lórí ìrìn àjò yìí, mo sọ fún yín pé èmi ni máa pa gbogbo yín. Ẹ tí tó bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá tà wá kò ní wọlé. Mo kí gbogbo ilé ẹ̀kọ́ sí, mo kí ìyá tó bí mi lọ́mọ kó àdúró tì. Ẹ̀ ó kù díẹ̀ ni. Nígbà tá a bá dé ìrìn àjò yẹn tán, èyí tó kù a máa sọ síta. Sacrifice táwa ń ṣe lójoojúmọ́, ẹ rò pé torí à ń ṣe Yorùbá nation, ẹ rò pé àwa náà àìtí sacrifice a lot of things. Torí a bá dákẹ́, a dákẹ́ ni, torí kò ṣe gbogbo nǹkan ní public consumption. Mo kúrò ní yàrá nísìn, mo wá sọ̀kalẹ̀. Ṣe rò pé gbogbo bí ṣe ń sọ̀rọ̀ nísìn, mo já ọmọ lókè, mo jíyàwó mi sílẹ̀? Ìyẹn lòṣì, one bastard. Mo kí gbogbo ilé nǹkan sí.
Yorùbá nation, no going back. Yorùbá nation for life. Ìgbòho ọlábà dúró tiẹ̀ níbikíbi tó bá wà lọ́ọ̀ni fiẹ́ sílẹ̀. Gbogbo àwọn tó bá wá kó ẹ̀, àwọn ló máa kókó ẹlẹ́yà bí àwọn ọmọ Saheed ọmọ bọ̀tà àti gbogbo wọn bẹ́ẹ̀, àwọn olòṣì bomb bastard. Ó dàárọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fórílẹ̀-èdè wa.
Thank you, Eunice.
Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá.
Ìṣọ̀kan ní kẹjẹ́ tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtọ̀hún àwọn ọmọ Odùduwà bọ́ sí ipò. Ìwọ ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Gbogbo yín náà ni mo kí, whether names were mentioned or not. I love you all so much. We'll be back if I can, but this one was just a special broadcast. Koiki Omoloye, the last man standing for Yoruba Nation. Love you all. Bye for now. Thank you to my mom and my wives.